Wọ́n ní lákìrìbò tó la Alájà Kaola. Ẹ̀yin tèmi, ẹ̀yin mélòó lẹ ti gbọ́ story woman yẹn? Akéwùgbà Gold lọ̀rẹ́ tí mo nífẹ̀ẹ́ sí jù tẹ́lẹ̀, ṣùgbọ́n ló wá di ọ̀tá mi tó ga jù báyìí. Ta ló jí àwọn ìbejì Akéwùgbà Gold kó? Báwo gangan náà ṣe rí padà? Kí ló sọ ìyá Kaola dèrò ẹ̀wọ̀n? Ẹ mọ̀ wọ́rí, gbogbo ẹ̀ náà sí láwẹ́láwẹ́. Ẹ̀yin tèmi, ó máa gba ẹnu tán. Ètò òótọ́ làlájà Kaola ti fi Akéwùgbà Gold rí. Àṣírí ìwo làlájà Kaola ń tọ́jú tó sọ ọ̀rẹ́ kòríkòsùn wọn di ẹni àìjírí? Sọ̀rọ̀ wọn ò ní padà tó di wàhálà láàrin Alájà Kaola àti Akéwùgbà Gold báyìí, torí àwọn àṣírí tàlájà Kaola tó tú, ó ní agbára o. Lẹ́yìn tó dẹ̀ ń dá mi lójú pé Akéwùgbà Gold náà ń bọ̀ láti wá defend ara wọn, kíkiní wọn mọ̀ tún wá di wàhálà ṣe sí ní ẹ̀yìn tèmi. Kí ni ìdí tàlájà Kaola fi ń dàgbéjù lẹ̀ fọ́pọ̀lọpọ̀ ọkùnrin? Ẹ wá wo ìtàn ìyá yẹn tó mú kọ́kọ́ tán fẹ́ tán gbẹ̀mí ló fi ìhòòhò wọn sórí social media. Mò ń gbọ́ báyìí, ara mi sì ń gbọ́n pé ah, ìgbà tí wọ́n kan bá sọ pé tiẹ̀ tán, ó sì tún wá mọ́ gbọ́ tẹlòmí, ó sì lanu kalẹ̀, òsì nílé pàdé. Ẹ̀yìn tèmi, ẹ wá wo bí Alájà Kaola ṣe sí láwẹ́láwẹ́ gbogbo àwọn àṣírí tójú wọn ti rí, most especially ńgbà tán fi ń wá ọkọ, ká tó mọ̀ wá sọ̀gbà tán wá bẹ̀rẹ̀ sí ní wá ọmọ. Ẹ lọ gbọ́rọ̀ lẹ́nu Alájà Kaola fúnra lára wọn, torí ńgbà tí mo wo fídíò yẹn, mo ní ah, mo gbọ́dọ̀ mú fídíò yìí wá fẹ̀yìn tèmi, kóńkálùkù tún fi sàríkọ́gbọ́n kẹ́ ẹ lè bá a mọ̀ pé nǹkan bẹ lábẹ́ ọ̀run ń tójú Alájà Kaola ti rí, ó ní agbára o. Ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi ni lọ́pọ̀lọpọ̀ ìgbà, kò sọ pé kò lè pa ọ́ dànù o. Àǹtí tó bá ń bá yàn sọ̀rẹ́, try láti máa fààyè jálẹ̀. Kí sáà make sure kẹ́ mọ́ bá mi share fídíò yẹn dáadáa. Ẹ bá mi share rẹ̀ gan, kẹ́ ẹ dẹ̀ farabalẹ̀ wo fídíò yìí dé parí o, nítorí àwọn àṣírí tí Alájà Kaola tú fún wa, ó ní agbára o. Kí gangan ló dìjà láàrin àwọn àtàkéwùgbà Gold? Kí gangan ló rán wọn lọ sọ́gbà ẹ̀wọ̀n nígbà yẹn? Ẹ mọ̀ wọ́rí, gbogbo ẹ̀ náà lẹ́gbọ̀ọ́ láwẹ́láwẹ́ lẹ́nu Alájà Kaola fún alára wọn. Bí oríṣiríṣi àwọn ọkùnrin ṣe ń gbé wọn tán gbé wọn jù lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ bẹ̀rẹ̀ sí ní cast ẹ̀ pé Alájà Kaola lákìrìbótó ni. Ẹ̀ mọ̀ túmọ̀ lákìrìbótó, àwọn tí ò lójú ara. Gbogbo àdójúkọ wọn nínú ayé, gbogbo ẹ̀ náà bẹ̀rẹ̀ sí ní sí láwẹ́láwẹ́. Mo wá lanu kalẹ̀ pé àà, nínú ayé kan náà tá a jọ wà yìí. Má jẹ́ kí n gbà wá lákòókò, ẹ jẹ́ lọ sínú ọ̀rọ̀ yẹn gangan nísànsàn. Ṣùgbọ́n ká tó lọ, ẹ jẹ́ kí n sọ pé kudos to you, Àgbàlẹ̀tù. In fact, ó ya èmi gangan lẹ́nu, ó jọ mí lójú o. You did a very very wonderful job. Kí ni Alájà Kaola bá wa sọ lórí ètò Àgbàlẹ̀tù? Ẹ jẹ́ gbọ́ báyìí, mú padà bọ̀.
Ṣe rí, Ọlọ́run bá wá kẹ́ àwọn tó ní mí gan, àwọn ìran mi ló ní gbogbo ilẹ̀ tá a bá ti kọjá secretariat títí wọ UI. Àwọn ẹbí mi ló ní tẹ́ mọ́ gbogbo inú Bódìjà, torí ilé wa ni wọ́n ń pè ní ilé Bódìjà, ilé Bódìjà nínú ilé wa. Ṣé mo sọ pé àwọn bàbá tí wọ́n ní mí, àwọn Ògúnmọ́lá ló gbà wọ́n lálejò. Tí àwọn Ògúnmọ́lá bá ti ń lo ogun, ẹ má tún gbá, ẹ má bínú pé mo tún yabẹ̀ yẹn, mo fẹ́ fi sọ tọ́rẹ́ lómi lè máa sọ pé ń fọ́nbù. Mi kì í fọ́nbù o, èmi kì í parọ́ o, òótọ́ ọ̀rọ̀ kan lè korò. Àwọn bàbá mi yìí, tí àwọn Ògúnmọ́lá tí wọ́n bá ti ń lọ sógun, àwọn bàbá mi ni wọ́n máa bá wọn ṣe tẹ̀sùbà, tí wọ́n máa bẹ lọ́n fún wọn. Àwọn ni wọ́n sọ fún wọn, ogun tẹ́ fẹ́ lọ yẹn mọ́ lọ, ẹ dúró, ẹ mọ́ ti lọ bẹ́ẹ̀ bá ti àbí eléyìí tẹ́ ń lọ yóò léwu o, àbí eléyìí, ẹ go ahead, ẹ máa lọ.
Ó túmọ̀ sí pé ilé kan lẹ́yìn àti Alhaji Wale Rufai ti jáde.
Ah, ẹ rójú mi àtọ́jú ẹ̀yin Bùráwálé ni.
Torí bí wọ́n ṣe sọ ìtàn yìí náà lẹ́yìn náà ṣe sọ.
Ya Rabbi. Wàláhì tàlá, ilé wa nìyẹn. Bàbá mi, àwọn bàbá bàbá wa ni wọ́n ń pè ní Iliasu Bódìjà, òun náà fi máa pèlè wa ní ilé Bódìjà. Ìgbà tó wá di pé wọ́n ń pín nǹkan fáwọn àfáà, tí àwọn kan ń ṣe kẹ́mọ́nì wípé kí ló ṣẹlẹ̀? Ah, ẹ kàn máa pín gbogbo nǹkan fáfáà yìí, kí ló ṣẹlẹ̀? Ìsẹ́yìn sí ni wọ́n ti invite wọn wá, wọ́n gbúrò wọn náà ni náà fi ní ẹ pè wọ́n wá. Wọ́n wá ní kí ló dé? Ni bàbá yẹn wá ní no, tí ó bá yé yín, tẹ́ ẹ bá ti ń lo ogun míì, ẹ pè àwa náà dání. Tó bá ti dìjà, àwọn òrùbọ́yẹ ẹ lè dúró. Tó bá dìjà, ẹ pè wá. Òun náà fi ń pè wọn bàbá bàbá mi ní àwọn bàbá ilé Bódìjà. Ṣé wá rí gbogbo ilẹ̀ Bódìjà yẹn, àwọn tó ní mí lónìí nínú ẹ̀, ibi tí wọ́n wá fi ṣe ọ́fíìsì rọ́bìtọ̀ lónìí, àwọn bàbá mi ló nílẹ̀ yẹn. N tó fà á tí ọ̀rọ̀ rọ́bìtọ̀ tó fi di controversy, ó ní wípé ní ìjọ́un àníyàn tán bàbá yẹn fi bẹ̀rẹ̀, ó ní wípé káwọn bẹ̀rẹ̀, káwọn ọmọ àwọn náà bá wọn lórí iṣẹ́ rẹ̀, kí wọ́n sì jọ mọ́ maintain iṣẹ́ rẹ̀. Wọ́n fààyè lẹ̀ yìí pé kí ẹnìkan rò pé òun lòún gbọ́dọ̀ jókòó tẹ rọ́bìtọ̀ yẹn, kó mọ kó wá sọ̀rọ̀ ẹ̀ di pé òun lòún ní ẹ̀yin ò lè mí ń jà fún. Mo dẹ̀ rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ àwọn ọmọkùnrin, tí wọ́n jẹ́ àwọn ọmọ àgbàlagbà, wọ́n ní ẹnu, bóyá nítorí wípé wọ́n jẹ́ àwọn ọmọ ké wọn. Èmi ò kéwú níbi kankan yàtọ̀ sọ́dọ̀ bàbá mi. Bàbá mi ló kọ́ mi ń kéwú, òun ló ṣàlàyé ọ̀rọ̀ ẹ̀sìn fún mi. Gbogbo ọ̀rọ̀ nǹkan yẹn ló sì wà lọ́wọ́ mi, òun ló jẹ́ kí n ṣàlàyé tó fi di wàhálà nígbà yẹn.
Tán.
So
Àwọn olówó jẹ́ kó di wàhálà, àwọn ò mọ ìtàn yẹn àbí?
Ẹ́?
Ṣé àwọn tó jẹ́ kó di wàhálà yẹn, wọn ò mọ ìtàn?
Ah, kì í ṣe pé wọn ò mọ ìtàn yẹn. Wọ́n ń ṣe àwọn ènìyàn lọ́nà nípa àtàn yẹn, wọ́n ń sọ ohun tí ò ṣẹlẹ̀ fún àwọn èèyàn nípa àtàn yẹn. Ṣẹ̀dẹ̀ mọ̀ yìí pé bí èèyàn bá ń ṣàlàyé ọ̀rọ̀ tó bá jẹ́ òdodo, ẹni a bá ń sòdodo fún ara rẹ̀ a máa kọ́ òdodo sì lòdodo ọmọ jẹ́ bí wọ́n bá ń sọ ní 100 times.
Ṣọ́rọ̀ yẹn ló gbé yín dé ọlọ́pàá mọ́gbà ẹ̀wọ̀n ni?
Ah, mo appreciate yẹn, thank you so much. Rárá, òun kọ́ ló gbé mi lọ àgọ́ ọlọ́pàá mẹ́gbẹ́ wọn. Ọ̀rọ̀ èmi àti Taofiki Akéwùgbà Gold.
Kí ló ṣẹlẹ̀ láàrin? Ṣé bí àfà lẹ́yìn, àfà làwọn?
Alhamdulilayi.
Ayé gba tí ayé gba tí wọn.
Alhamdulilayi, alhamdulilayi.
Ẹ̀yin méjì, ó wá di àríyàn. Àwọn tí ò yẹ kó máa dá sọ̀rọ̀, wọ́n wá rí pé wọ́n ń fi ọlọ́pàá mọ́ yín débi pé wọ́n á tì yín mọ́ Ọgbà ẹ̀wọ̀n.
ọgbà ẹ̀wọ̀n. Dáadáa. Ṣe rí n tó ṣẹlẹ̀ ni pé kẹ́ni mọ̀ ní My brother, inú níbí ni ọlọ́mọ ṣe wá lẹ́yìn tí ó ní wàhálà ọkàn. Ẹ mọ̀ nígbà tí bàbá Muyideen Ajani Bello kú, n tó pilẹ̀ ọ̀rọ̀ yẹn gangan, ọmọ kan bẹ tí máa bà mí lórúkọ jẹ́, wọ́n ń pè ní Saidi Shitu. Ọmọ yẹn wá bẹ̀bẹ̀ wípé ẹbùn bẹ Alájà Kaola, gbogbo tó ń ṣe fún láyé kó forí jìn òun. Olúwa nìkan sì lọ́ba tí bí èèyàn bí nǹkan kan bá ṣẹlẹ̀ lóòótọ́, gbogbo wọn lo ìgbésí ayé bíi kí ikú bẹ́ẹ̀ náà ṣe bà mí lórúkọ jẹ́ tó. Wọ́n blackmail me to the highest order. Wọ́n ṣe blackmail yẹn débi pé wọ́n expect pé ó ti yẹ kí Kaola òkú, àmọ́ Ọlọ́run pa mí, àlàáfíà mi ń pọ̀ sí ni. Ẹni yìí wá padà wípé òun ò bá mi sọ̀tẹ̀ mọ́. Ọ wá pé Sheikh Labib, ẹ mọ̀ gbọ́ àfa Labib Lágbàjì, àfa yẹn ló wá pè mí, àwa àjọ sọ̀rọ̀ yẹn, mo sì ní mo yọnu sí. Taofik wá ní kí ló dé tèmi ṣe lè yọnu sí? Mo ní kí ló dé, kí là ń wá láyé ayé tá àmọ̀gbà tá kú ń bẹ̀, a kàn wá ń bí ayá bíi lónìí, anytime ní kú lè dé. Mùsùlùmí eré ọgbọ́dọ̀ dìyàn sínú, ọmọlúwàbí kì í di ẹgbẹ́ ẹ̀ sínú. Mo bá èmi bá wù mbẹ títí kò kí mi mọ́, mo bá pè kò ní gbé.
Ìyẹn Alhaji Akeugba.
Ìyẹn Taofik Akeugba Gold, kò kí mi mọ́.
Lórí pé kẹ́ má gbẹ̀bẹ̀.
Nítorí pé ó ṣe lè mo ṣe lè gbẹ̀bẹ̀.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Wípé wàláì, ẹ wá máa gbọ́, àwa wà níbi ọ̀rọ̀ ibi jìnnìsà bàbá wa Muyideen Ajani Bello. Mo wá bá gbogbo àwọn èèyàn bẹ́ẹ̀, òun náà wà ń bẹ́ẹ̀, gbogbo àwọn scholars mo bá wọn bẹ́ẹ̀, ó wà láàrin wọn. Èmi pẹ́ díẹ̀ kí n tó dé. Mo ṣe wá dé, ó sì máa ń yá mi lára láti tètè kúnlẹ̀ fún yàn. Mo bá kí gbogbo àwọn èèyàn, mo bá kúnlẹ̀ wọ̀ fún náà, ló bá ní ìwọ ẹni tí mò ń sọ yìí, èmi ni role model o, èmi lọ̀gá ẹ̀. Ó lè ju Taofik, ọ̀gá ẹ̀ ni mí.
Akeugba Gold.
Wàláhì tàlá, èmi lọ̀gá ẹ̀ nínú ibi kọ́. Ó ti pé 40 years mo ti ń ṣe wá sí 1986 nínú ẹlẹ́ẹ̀kejì nínú ètò hajj, èmi ni mo train ẹ̀, èmi mo sọ fún bí ó ṣe sọ̀rọ̀ hajj, kì í ṣe mùjámọ́là. Èyí tó sì kẹta nínú ọ̀rọ̀ school, èmi mo júwe fún. Ìgbà tó di chairman alálàájì, èmi ni mo pè báyìí pé wá so fẹ́ mọ relevant lọ, ó lóun fẹ́ iṣẹ́ hajj mọ́jọ́ gbà ọ́ lágbèé dá wà, torí pé léyìí téèyàn bá ṣe tán, àbùkù lèèyàn máa kàn bẹ́ẹ̀. Tó o bá jẹ́ àfọ oníwàásí, wàá lè stand mọ́ fi wá sílẹ̀. Ọ̀gá ni mo jẹ́ fún òun náà, mọ̀ pọ̀ òun ni mí. Ó wá sọ fún mi náà ẹ̀, ó ní wọ wọ́n láfi tí wọ́n bá ń kíra lọ́rùn lókù. Mo á ní Taofik ó gọ̀.
Àwọn wo ló gbọ́?
Bàbá aṣíwájú gbọ́.
Tí wọ́n gbọ́ sí ti báyìí.
Bí tí wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀, aṣíwájú Alhaji onímọ̀lù ó gbọ́, ṣé ẹ̀yìn ọ̀gá náà àwọn nàkọ́míò, chairman nàkọ́míò ó gbọ́, ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn méjì tí mo lè dá bọ̀ tí wọ́n pọ̀ ń bẹ̀.
Ẹ bọ̀, ẹ sọ pé ọ̀gá lẹ jẹ́ sí wọn.
Ọ̀gá ni.
Ẹ tún kúnlẹ̀ fún wọn.
Mo láti kúnlẹ̀ torí pé obìnrin lèmi, kò sẹ́ńtì mi lè kúnlẹ̀ fún, kò sẹ́ńtì mi lè kúnlẹ̀ fún. Wàláhì, bẹ́ẹ̀ ṣe wáyé, tẹ́ ẹ bá ń kí mi, orí ìkúnlẹ̀ lẹ́ẹ̀tì bá mi. Ó ti mọ́ mi láà bí ìyá mi ṣe train mi láti kékeré nìyẹn. Ó náà mọ̀ pọ̀ ga ni mo jẹ́ fún òun, kò sí iye méjì ń bẹ́ẹ̀. Mo á sọ fún mo lóògùn, ò ní làákàyè, ò ní làákàyè. Òun sọ fáwọn èèyàn pé òun ní kọ̀rọ̀ rẹ̀. Ìwọ sọ fún mi pé tábà tún kíra ó dọ̀rùn, kí là ń wá láyé tó tó bẹ́ẹ̀? Ọ̀rọ̀ tó ń sọ fún mi pé òun sọ fún mi pé òun ní kọ̀rọ̀ rẹ̀ nìyẹn. Nítorí kí ni òfin ní kí mi má? Torí pé mo forí jiyàn wọn ẹ, ìwọ wá ní àní kíra mọ́, má ṣe bẹ́ẹ̀ mọ́. Ní tí mo ṣẹ̀ sí náà nìyẹn o, ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ sí nìyẹn o. Ló bá lóun sùn mí sí kóòtù. Kóòtù ti jẹ́, kí ló ṣẹlẹ̀? Ọ̀rọ̀ yẹn ni ó wà lọ́kàn mi tí mi lọ France. Irú tẹ́ ń bí mi, wọ́n wá bí mi ní France. Mo ní mi kì í ṣẹgbẹ́ rẹ̀ nínú bíbí, nínú ọ̀rọ̀ sísọ mi kì í ṣẹgbẹ́, nínú ìjà àfa authority tèmi ju tiẹ̀ lọ. Wọ́n lè ti bẹ̀rẹ̀ ẹbọrí nílé tiwọn, nílé tiwọn àwọn ṣẹbọrí, authority lókè lókè ní mí. Alhamdulillahi, n tó bínú tẹ sùn mí sí kóòtù nìyẹn.
Ẹ kí ni ẹjọ́ tí wọ́n gbé lọ sí kóòtù pé wọ́n ṣe sùn? Ṣé torí pé wọ́n ẹ kí wọn wọ́n dáhùn ni?
Rárá.
Ẹ kí
Ó ní pé mo bà òun lórúkọ jẹ́ ní France. Ǹjẹ́ ǹjọ́ náà wo ni wọ́n gbà láti bò ó lórúkọ jẹ́? Ó wà ń ka gbogbo ní tí mò ń sọ yìí, òun náà ló wá kalẹ̀. Wọ́n sá mú ìwé yẹn, wọ́n pè mí pé kí n wá ní Ìlọrin. Mo bá lọ Ìlọrin. Bó bá tiẹ̀ fẹ́ ṣe nǹkan kan náà, ebi n tó ṣe bí police station wà níbí, ilé ẹjọ́ wà ní Ìbàdàn bí, ọba ti gbé mi lọ ilé ẹjọ́ ti Ìbàdàn. Ìlọrin ò kì í ṣe ilẹ̀ Yorùbá, north ò ní Ìlọrin wà, but nítorí pé inú ayé tá a wà, ayé kèké àbòsí ni. Nígbà tá a débẹ̀, wọ́n wá ní wọ́n á mú ọjọ́ mi pé ká pàdé. Ṣé n tí mò ń sọ yé? Ọjọ́ mi tí wọ́n mú yẹn, mi tí ì dé Nàìjíríà, mo wà ní Mọ́kà, mo wà Mọ́kà ní èdè. Ìgbà tí èdè gbàbí yẹn tán, mo ti dé Nàìjíríà, mo wá lọ. Ọjọ́ yẹn tá à ń lọ, torí pé ohun tí mo sùn mọ́júmọ́ ọjọ́ náà, bí ìgbà téèyàn já mọ́júmọ́ ni. Mo wá ń sọ fún gbogbo àwọn ọmọ tájọ wà ní mọ́tò, mo ní wàláhì, lílọ tá à ń lọ yìí kò súnmọ́ pé máa padà. Ah, wọ́n ní kí ló dé? Tẹ́yìn torí pé ẹ̀kan máa ń bínú ni, tẹ́yìn kò sí wàhálà, ebi kankan sọ̀rọ̀ yẹn kọ́rọ̀ yẹn kó tán ni, ipe nítorí pé wọ́n lẹ jump ẹ̀yìn court, ẹ̀ dá court lóhùn. Ọ̀kan nìyẹn. Nígbà tá a débẹ̀ lóòótọ́, àwọn lawyers yẹn wọ́n ti péjọ ní wọ́n bá lọ gbé projector, wọ́n gbé wá, wọ́n ní ẹni mo bu adájọ́. Ǹjẹ́ bó ni? Wọ́n ní òkè kí ló fà á tí mi bá dájọ́? Lóòótọ́ mo wà níwájú wọn, adájọ́ lòun ò mọ̀ mí from Adams, wọn ò dẹ̀ ready láti mọ̀ mí. Mo dẹ̀ retaliate.
Kí lẹ sọ fádájọ́?
N tí mo sọ fádájọ́ ni pé ọ̀ mọ̀ mí.
Mi ì fẹ́ repeat ẹ̀ kan mọ́tò fi yàn mọ́ mi. Dídáhùn yẹn kì í ṣe pé mo dáhùn ní rí mi rí ọ. Ìgbà tí mo délé tí mò ń fàbọ̀, òun ni mo dáhùn láfẹ́fẹ́. Ọ̀kan nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n tún gbé projector wá. Ọ̀rọ̀ kan tí ń bẹ́nu àdìs ànábì tó ń bẹ́nu ìwé tó wà ńlẹ̀ tí ànábì táwọn èèyàn lọ bá ànábì yìí pé, ah, ta ni ó soríire jù lálìkìyàmọ̀? Ànábì ní tíṣà ni, ipe olóríire tí ó kọ́kọ́ rí àánú Ọlọ́run ó lẹ, torí kò sí tí èèyàn lè fẹ́ jẹ́ láyé, tíṣà ni ó ṣe sábàbí èèyàn. Ó dáná, ta ni ò ní rà àánú Ọlọ́run? Ó ta tún ni ó soríire? Ó tún ní dókítọ̀. Ṣe nǹkan ti di méjì tó sọ? Wọn á béèrè ẹlẹ́ẹ̀kẹta pé ó dáa, ta ló jẹ́ pé oríire rẹ̀ mì? Ah, ànábì wa ni, ah, àwọn tí wọ́n jẹ́ adájọ́ àtàwọn lawyers, nítorí pé wọ́n máa sympathize, wọ́n lè gbé àrífẹ́lẹ́bí, wọ́n lè gbẹ́bí fáláre. Ọ̀rọ̀ yẹn mo wá fi sọ̀rọ̀ fáwọn èèyàn pé ṣùgbọ́n àwọn lọ́ọ̀yà tí wọ́n bá fi ìbẹ̀rù Ọlọ́run lo ayé wọn, tí wọ́n lò nílò pa wọn lọ bọ́lọ̀ níjọ́ kan, wọ́n ní sí nínú àwọn tí wọ́n jìyà. Wọ́n wá edit yẹn kúrò, wọ́n wá gbébi mo ti ní àwọn dókítà ó soríire, tíṣà ó soríire, àwọn adájọ́ àti lọ́ọ̀yà ó wọ̀nà. Bí adájọ́ yẹn ṣe bínú nìyẹn. Lẹ́yìn náà, ó dúró lọ́ọ̀kan pé kò sí o, kò lè lọlé. Èmi àti ẹ̀ dúró báyìí ni o, èmi àti Taofik.
Àwọn náà wà ń court.
Ó wà ní court, àjọ dúró báyìí. Bẹ́ẹ̀ ni sọ wípé kò gbọ́dọ̀ lọlé o, wípé ó bóun ló kọjá ni, ó bóun ló kọjá ni. Ah, ọ̀nà wo ni mo gbàgbọ́ ló kọjá? Wọ́n wá fi yún un ṣe ẹ̀rí fún adájọ́ pé kẹ́ ẹ lè mọ̀. Wọ́n fi tiẹ̀ sílẹ̀, wọ́n wá mú yẹn, wọ́n fi gbẹ́rì wá. Òun wá dúró lórí pé wọ́n láti mú mi lọ sí prison. Gbogbo effort àwọn lawyers tèmi, wọ́n ní rárá, wípé ti Taofik làwọn ò ṣe. Wọ́n bá mú ìwé tí wọ́n fi kọ Taofik versus Kaola síbẹ̀. Kò pẹ́ rẹ̀, a ti ròyìn pé a ti ń lọ sí kínní ní ọba handcuff dé. Kódà wọ́n yọ lára ẹnìkan ní ọba kó sí mi lọ́wọ́. Mo ní wọ́n ti ẹ̀ tí kó sí mi lọ́wọ́. Mo ní ṣé mo dáràn ni? Ṣé mo jalè ni? Ṣé lórí kí n má bàa lọlé? Ah, wọ́n ní no, madam, stop it. Ó láti tẹ ọwọ́ wa káwọn káwọn. Gbà mo mọ̀ yìí pé òwú náà fẹ́ ṣe, mo bá tẹ́wọ́ sí wọn. Ojú ẹsẹ̀ wọ́n ti arrange àwọn kámẹ́rà tó máa yà mí pẹ̀lú handcuff yẹn. Wọ́n dẹ̀ ṣe yẹn. Bá a ṣe wá dé ẹnu ọ̀nà prison, wọ́n ní kán máa gbé mi lọ. Bá a ṣe dẹnu ọ̀nà prison, ọkùnrin kan wá láti inú prison yẹn sọ pé, "Alájà, ẹ kó ọwọ́ yín sínú hijab." Mo ti wá rí nínú ọkọ̀ tí wọ́n gbé mi sí, ọkọ̀ lọ́ọ̀yà Akéwùgbà Góòlù, ibẹ̀ wọ́n gbé mi sí. Ọlọ́pàá méjèèjì tó tẹ̀lé mi lọ prison, ọlọ́pàá yìí tó wà wájú, òun ló ya fọ́tò yẹn. Ìgbà mo rí pé ó ti fẹ́ yà, mo ní, "Brother, ẹ mọ̀ worry ntí ẹni ìwọ́n ránṣẹ́ ni ẹjẹ́ ó jẹ́ ó fẹ́ ya fọ́tò." Mo bá na ọwọ́ sí báyìí. Ọba ó ní ìgbà tí mo rẹ́rìn yẹn, torí mo ti mọ̀ yìí pé olórí ibú ò ní láti bọ̀ tán, mo mọ̀ pálábòsí ò ní láti bọ̀ tán. Èmi mọ̀ yìí pé wọ́n dọ́kítọ̀ ìṣe yẹn nítorí pé ó sá wù wọ́n láti bà mí lórúkọ jẹ́. Àwọn inú prison, mo lọ jókòó. Nígbà tó dijọ́ kejì, ibi mo ń lọ gan nìyẹn. Wọ́n ní kan gbé mi wá. Mo wà ní ọkọ̀ àwọn arábẹ́ yẹn. Bá a ṣe wá débẹ̀ yẹn, wọ́n ti ṣètò bail ipe alájà ṣé wá rí bó ṣe ń ṣètò bail yẹn lọ́wọ́. Taofiki ti arrange àwọn ọlọ́pàá míì, àwọn èèyàn ò jẹ́ mẹ́fà láti Àbújá. Wọ́n mú ìwé dání dé pé tí mo bá ti ń jáde nínú kóòtù yẹn báyìí, àwọn yẹn náà tún na ìwé pé you are under arrest. Gbogbo àwọn olóríire tẹ́ ń bẹ́ẹ̀ yẹn ti rí. Wọ́n á ṣe ètò bí mi ṣe ní bọ́ọ̀tà. Wọ́n á ní ok, ẹ ní láti gbé Alájà Kaola padà sí Òkè Kúrá yẹn. Kò sí nǹkan lè ṣe wọn tó bẹ́ẹ̀ kan wá bá mi mọ́, torí pé wọ́n ti park ọkọ̀ prison síwájú ta. Wọ́n bá mú mi, ìkànnì àwọn yẹn ló mú mi báyìí. A bá lọ wọnú mọ́tò yẹn. Mọ́tò méjì ni mo gbé pẹ̀lú ọkọ̀ wọn. Wọ́n wá ń pariwo, "You are under arrest." Àwọn kọ́ lọ ibì kan, wọ́n tẹ̀lé wa débẹ̀ pé no, obìnrin yẹn làwọn fẹ́ mú, obìnrin yẹn ṣebí wọ́n ti bail ẹ̀ ń bẹ̀ yẹn, ó tún ní ẹjọ́ míì. Wọ́n bá gbé mi straight, a bá padà sínú ibẹ̀ yẹn. Mo jókòó sọ́fíìsì àwọn ọ̀gá yẹn. Àwọn ọ̀gá yẹn ń receive series of calls wípé nǹkan kan ò gbọ́dọ̀ sóbìnrin yẹn o, mùsíbà kankan ò gbọ́dọ̀ sóbìnrin yẹn o, ẹ má jẹ́ kí ìrà òrìn o, gbogbo dáadáa téèyàn máa ń ṣe sí yẹn ni ẹ ṣe o. Àwọn yẹn ti wà disturb. Gbogbo tí ń bẹ ní kinní, wọn ò mọ tí wọ́n ṣe. Wọ́n sàn lọ, wọ́n bọ̀, wọ́n sàn lọ, ń bá ń pàlàjà. Ẹ fẹ̀mí yín balẹ̀ o, àwọn èèyàn yìí àmọ́ ń tẹ́ ẹ rà ń gbà wọn o. Àmọ́ àwọn yẹn náà tún wá jíṣẹ́ pé Akéwùgbà Góòlù àtàwọn márùn-ún mi, torí páwọn NGO kan wá láti Àbújá, káwọn wá láyé ọ̀tọ̀. Ibi tí wọ́n ti ń bá mi sọ̀rọ̀ yẹn lọ́wọ́, ibẹ̀ náà ti ní òkè, ẹ lọ sí state CID, ẹ lọ wò ó, àwọn ni wọ́n ní ẹjọ́ yẹn, kí ni wọ́n pè lẹ́jọ́ sí? Ní ẹ wá rí orúkọ Taofik, nítorí porúkọ ẹ̀ ń lọ ṣáájú. Òun ti fún wọn ládéhùn, ó ti ní tóun ọ̀bá ti rí mi sí ṣùtà, dúkìá àwọn yà wọn sí ni àtorúkọ àwọn márùn mi, nítorí pé nǹkan yẹn ti die down. Ó ní ó jẹ́ kí n dá ọkàn márùn yẹn. Tẹ́ ẹ bá gbórúkọ márùn, ìbá yà yín lẹ́nu, wàláì. Ṣùgbọ́n Ọlọ́run ọba àlékà mi ìfẹ́ dá.
Ẹ lè dá.
Wọ́n máa tún ní Kaola tún dé. Kò sí tẹ́nìkan lè ṣe fún mi nínú wọn o, àfẹn tí ó bá ṣàbúrú fún rẹ o, àfẹn tí ó bá ṣe rẹ o.
Ṣe wá rí Taofik yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, èmi àti Mudiru Markaz alọ́jọ́sẹ tó gúnmọ́ ni wọ́n. Èèyàn rí òní wọ́n sí mi, èèyàn rí lèmi náà sí wọn, tí wọ́n nífẹ̀ẹ́ Ọlọ́run lára mi tààrà. Ní year 2006, wọ́n ṣe Usbu Sheikh. Usbu Sheikh ni àwọn program tí wọ́n máa ń ṣe láti fi rántí olùdásílẹ̀ ilé kéwú, láti fi appreciate Ọlọ́run lórí bọ́lọ̀ ń ṣe ṣe ilé kéwú yẹn. Ọjọ́ kan wàá máa pè lọ́jọ́ obìnrin. Ọjọ́ obìnrin yẹn, 2006 ni ọjọ́ obìnrin yẹn. Wọ́n invite èmi àtàrábìnrin kan ní Ìlọrin, wọ́n ń pè ní òní Khadija Àfàlù náà, Cairo ló ti ṣe tán. Khadija yẹn wá wá, èmi nìkan ni mo wá. Mudiru ṣe mí lálejò gan-an, wọ́n ṣe dáadáa sí mi gan, wọ́n fún mi ní owó, wọ́n gbépo fún mi, wọ́n repo sí mọ́tò mi, wọ́n ṣe mí bí ìgbò jẹ́ pé bàbá mi ló wá síbẹ̀. Bẹ́ẹ̀ náà ṣe àpò rice wọ́n gbé fún mi. Nínú the same year yẹn, in fact bóyá oṣù tó tẹ̀lé òun ni mo invite àwọn náà sí Ìbàdàn. Àwọn fún mi ní ₦250,000, èmi dá owó yẹn padà fún wọn pẹ̀lú ₦2 million ní year 2006. So wọ́n nífẹ̀ẹ́ Ọlọ́run lánìí tán lára mi. Mo sì máa ń pè wọ́n tí wọ́n gbé. Ìgbà míì náà tí wọ́n bá wò pé àkàfílà ṣe wà dáadáa pẹ̀lú ògo Ọlọ́run. Bẹ́ẹ̀ ni bí Taofik bó ṣe rí ọ̀dọ̀ wọn wọ̀ báyìí, ó poison mind wọn ni. So wọ́n unite ṣe aburú pẹ̀lú mi ni. Ṣùgbọ́n Ọlọ́run padà, àánú Ọlọ́run lé mi bá tààrà. Bí ọ̀rọ̀ yẹn ṣe rí nìyẹn.
Kí ni àwọn àgbààgbà fà sọ sí?
Ẹ ṣeun. Bàbá wa Ìmáàmù ilẹ̀ Ìbàdàn àti gbogbo àwọn àfáàgbà, wọn organize ìpàdé lórí ìjókòó èmi àti Taofik, èmi àti Mudiru Markaz. Ọmọ àgbàlagbà ni Mudiru, ọmọ àgbàlagbà ni mi náà. In fact, authority tèmi ju ti Mudiru lọ, but Ọlọ́run kẹ́ bàbá wọn gan. Fa amma bi ni'mati rabbika fa hadith. Olúwa kẹ́ bàbá wọn látara wípé ọ̀nà tí wọ́n sì gbà rí àwọn ọmọ kéwú, ó ní ọ̀nà pé bàbá ń wọnú ilé àwọn àgbàlagbà máa béèrè àwọn ọmọ tí wọ́n kọ́ lẹ́kọ̀ọ́. Àníyàn nìkan làwọn ò mọ̀, àyàfi tó ń ṣẹlẹ̀ yìí nìkan ó ní ọ̀jẹ́ kọ́kọ́rọ̀ náà yé wa mọ́. Àwọn àfa wa organize ìjókòó èmi àti Akéwùgbà Gold. Àwa tá à ń bẹ́ẹ̀ níjọ́ náà á tó 60. Akéwùgbà Gold nìkan ni ò wá, nítorí pé ó fẹ́ achieve pé òun sáfẹ́ gbé mi. Àwọn èèyàn tiẹ̀ wá ṣe ọ̀rọ̀ yẹn gbọ́, wọ́n lèmi àti ẹ̀ fẹ́ra ni. Mo ní rárá.
Tí mo fẹ́ bí náà ni pé nǹkan táwọn èèyàn sọ kiri ni pé ẹ ti fẹ́ra rí.
A fẹ́ra rí lóòótọ́. Ó make attempt pé òun fẹ́ fẹ́ mi, ṣùgbọ́n gbà tẹ́mi ti rí náà rí, wàláhì mi ìfẹ́. Kódà mi ìfàyè kémi pẹ̀lú òbí friend ara wa sílẹ̀.
Kò ṣẹlẹ̀ rí.
Mi ìfi ayé rárá o, ṣùgbọ́n mo máa ń ṣe dáadáa sí gan-an ni. Ìgbà tí wọ́n gbé àwọn ìbejì rẹ̀ lọ, ọjọ́ kan mo wá ṣe program ní Fresh FM. Lẹ́yìn ìgbà tí mo wá délé, ó tó wákàtí kan tí mo délé, no, bíi 30 minutes, ó kàn pè mí ni lálẹ́ yẹn. Ọba ní ẹ̀lú Àdùfẹ́. Àdùfẹ́ ló máa ń pè mí tóra nífẹ̀ẹ́ ara wa. Èmi ò mọ̀ pé ọ̀tá lòun ń ṣe, èmi ń bá lo ìfẹ́. Everybody náà, Àdùfẹ́ náà máa ń pè mí. Kódà ọmọ tó jókòó ilé pè mí ládùfẹ́. Ẹ̀yìn bọ̀dá mi, kálukú kálukú ti mọ̀ póríkì mi nìyẹn. Ó ní ìjọ jẹ́ mọ̀ wípé ọ̀rọ̀ tó sọ tán lórí afẹ́fẹ́ nìsín, ó mọ̀ pé ipa tó pọ̀. Àwọn tí wọ́n mọ̀ gbé ọmọ mọ̀ ní káwọn wá pàdé ọmọ ní ìdájí ọ̀la ní Mufulani hùn. Mo ní rọ́ọ̀lù pa. Ó ní wàláhì tàláhì, wọ́n sì ní káwọn ọmọ pè ọ́ báyìí, káwọn máa sọ fún ẹ wípé ọ̀rọ̀ tó sọ òun ló wọnú ẹ̀mí àwọn tó wí ní heart àwọn, pé so àwọn lọ kó ọmọ ní ìdájí ọ̀la. Ṣé mọ̀ pé gbà wọ́n lọ kó ọmọ òun, a jọ pàdé ní hospital ni. Ìgbà tẹ́mi èkú lé, ọjọ́ ti lọ. Ní ìdájí láago 6 òun ni mo ti kúrò lé. Òun pè mí wípé òun ti ń lọ, òun kàn wẹ̀yìn, òun rí broda Sunday Igboho, ipe mọ́tò Sunday Igboho ń tẹ̀lé òun lẹ́yìn. Ìgbà tá a fi ṣe àti pàdé ní Mustapha, ìyẹn ní hospital tí wọ́n ti ń take care ọmọ yẹn. Ọjọ́ yẹn ni mo tún bá dúpẹ́ láfẹ́fẹ́. Èèyàn tó wo nǹkan yẹn, 1 to 3 million tí àwọn èèyàn rí èmi àti ẹ̀ báyìí, tí wọ́n rí wọn bí a ti gbé ìbejì dání. Èmi ò mọ̀ pé ntí máa san ẹ̀san fẹ́ tó bá jó ń dáadáa nìyẹn. Ní last year, year before the last, òun ni mo pè nínú Kaola International School tó wá deliver lecture níbi mo pè ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ńláńlá sí. Gbogbo àwọn owó tó yẹ ká gbà fún school, wàláhì, Akéwùgbà Gold ni wọ́n transfer ẹ̀ sí. Kò dùn mí torí pé nù mí dùn. Mo kẹ́ sí Olú Ọmọ, ó ní iye tí wọ́n jù sákàǹtẹ̀. Aláàjì onímọ̀lú yìí, ó ní iye tí wọ́n jù sákàǹtẹ̀, àtàwọn èèyàn ńláńlá mi tí wọ́n bẹ ní ìjókòó, torí pé ìfẹ́ tí mo ní sí Taofiki ó tóbi, tèmi ò mọ̀ pé aburú tó ń ní sẹ́mi ọ̀kàǹkà. Ọlọ́run sápadà gbé mi lékè ẹ̀. Ẹnìkan wà ní lọ kóòtù kò dé kéèyàn wá mọ èròpọ̀ rẹ̀ ni wọ́n, torí pé n ti ń bẹlẹ́mìí ẹ̀. Ọjọ́ kan wọ́n ló ṣe meeting, ìpàdé tí wọ́n ló ṣe yẹn, ó wá promise gbogbo àwọn aláburú tí wọ́n ń bẹ̀ ń bẹ̀ tí ẹjọ́ pè mí sẹ́jọ́ ẹlẹ́ẹ̀kejì. Ọlọ́run pé kó ṣe o, torí wípé nígbà tí a kúrò ní kóòtù yẹn tán, ìgbà tó di alẹ́ lálẹ́ bí aago 12, Sheikh Labib àti àwọn èèyàn wọn tó 10 òní wọ́n sì mí sógbómọ̀ṣọ́ láago 12 alẹ́. Ọlọ́run kó bá a ṣàlékún rẹ̀ fún bàbá wa Ládọjà. Representative bàbá Ládọjà ti dé Ìlọrin. Àwọn yẹn wá jíṣẹ́ wípé bàbá Ládọjà sọ pé káwọn ọmọ ẹgbẹ́ káwọlà bọ̀. Àwọn èèyàn gbé ọkọ̀ síta.
Nígbà táwọn tán bẹ́ ń prison nìkan lọ lé àwọn ọlọ́pàá jìnnà. Èmi ò mọ̀ pé tí ń bẹ́lẹ́mí ẹ̀sìn mi burú tó bẹ́ẹ̀. Bó ṣe rí nìyẹn.
Ìyẹn túmọ̀ sí pé àwọn àgbààgbà ẹ̀sìn orí yanjú.
Wọn rí yanjú.
Ẹ̀yin lẹ̀ jẹ́ kán rí yanjú.
Èmi kọ́, Taofik ni ò jẹ́ wọn rí yanjú.
Báwo?
Torí gbogbo ala wà nípàdé yẹn, gbogbo ala wà ní meeting yẹn, ó nìkan ni ò wá, ó nìkan ni ò wá sí meeting.
Ṣé tó bá wá, ẹ jẹ́ kó tán?
Ó ní mo bá òun.
Ṣé tí wọ́n bá wá, ẹ jẹ́
Ìyún tiẹ̀ ti lọ, ó tiẹ̀ ti lọ, ó ti lọ. Ó ní mo bá òun lórúkọ jẹ́, ó ní mo ní òun sóògùn. Mo ní lóòótọ́ mi ìparọ́ mẹ́, kò sí ní tí mo sọ tí ì jẹ́rọ́. Ó ní kí n mú àdílà wá, yìí lè má àdílà wá.
Àwọn kan tí ẹ sọ tí wọ́n fi tì í mọ́lé, òun lẹ́wọ̀n tún sọ yìí.
Ah, ẹ mọ̀ wípé ọ̀rọ̀ tó bá ti ṣẹlẹ̀, tọ́lọ́run bá ti kádàrá pé kó wá kó lọ, kí ló ṣe sábàbí ẹ̀ tó jẹ́ mùsábàbù? Èèyàn ò ní sáláì má sọ, nítorí pé aburú tó rò pé òun fẹ́ ṣe aburú yẹn gan, òun ló mú mi sọ̀rọ̀ yẹn pé kó dùn kó kára kó kọ́ lòun fara ní.
Torí ẹ̀ lẹ ṣe tún sọ́nsìn, àbí?
Ah.
Ó dà, mo tẹ̀ fẹ́ béèrè náà sí eléyìí, ó gbọ́mọ léèyàn. Èmi kọ́, ẹ̀yin lẹ sọ o, àbí ká yọ àwọn nǹkan tẹ́ sọ ìkúrò, ká má wulẹ̀ lò sínú interview, àbí ká lò bẹ́ẹ̀ ṣe sọ?
Èwo ń bẹ?
Gbogbo nǹkan tẹ́ sọ látẹ̀kàn nípa Alhaji Sheikh, èmi ò ní mi ní ẹ̀yìn tó máa gbà mí ní òkè kúra o.
No.
Ẹ̀yin lẹ sọ̀rọ̀ o.
Rárá, ṣẹ́rí gbogbo ohun tí mo sọ yẹn lórí rọ́bùtẹ̀ ẹ gbọ́dọ̀ yẹ ẹyọ kan bẹ̀. So bó ṣe rí Ẹ béèrè ìbéèrè tó le ń dáhùn.
Alájà, mo sì ní àwọn ìbéèrè tó le tí máa bí yàn. Ó pé 20 ọdún.
Ọ 40.
40 ọdún tẹ́ ti ń ṣe wáàsí, tẹ́ ti ń give lecture káàkiri, àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ challenges pọ̀ nínú ìrìn àjò yín. Ìkan nínú ẹ̀ lẹ ti sọ yìí, mo fẹ́ kẹ́ tún sọ mi.
Ah, challenges pọ̀.
Ẹ sọ mi.
Ọ̀tọ̀ ní challenges tó ní í ṣe pẹ̀lú ọkọ.
Ọ̀tọ̀ ní tọmọ.
Ọkọ níní mi ó lé yàtọ̀ sí líle. Tẹ́ ẹ bá gbọ́ pé ìrìn àjò tó wọ́, tó rough, ọ̀tọ̀ tún ní tọ́mọ́.
Ẹ já mú tọkọ yẹn, ẹ já sọ díẹ̀.
Ká ọkọ mú tọkọ. Thank you. Olúwa ní kí bàbá mi ó rí mi tọ́. Lẹ́yìn ìgbà tí mo ṣe tán, mo lọ mọ́dúrásà wọn, mo ṣe tán, mo kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ láti Kaduna, Nurudeen Islamic School. Ìyẹn ṣẹlẹ̀ ní 1987, 88. Mo ti bẹ̀rẹ̀ wáàsí ní 1996, 97. Èyí òun náà ni ìkan nínú àwọn àfáà tó jẹ́ àfáà àgbà ní Nurudeen nígbà yẹn. Wọ́n pàdé mi ní òde òní, wọ́n ní, "Alájà, a ní ìdí rẹ ní Kaduna, torí Ọlọ́run, wá bá wa mójútó àwọn ọmọ níbẹ̀." Lẹ́yìn ìgbà yẹn, Ọlọ́run ní kí bàbá mi ó ṣàánú mi. Ẹrú Ọlọ́run kan fẹ́ mi, wọ́n ń pè wọ́n lálàjẹ́ Ọlájídé. Mi ìfẹ́ kọ́rọ̀ yín gùn. Wọ́n sìn mí fún wọn ní pípé, mo wà pẹ̀lú wọn, ṣùgbọ́n mi ọ̀rọ̀ mọ́. Mo lò 16 years pẹ̀lú wọn.
Láì sọmọ.
Kò sọ́mọ. Ìgbà tó yá, ẹ mọ̀ pé yóò sùn ọkùnrin. Bàbá bẹ̀rẹ̀ sí ní fẹ́ àwọn ọmọ kéwù mi. Mo láwọn ọmọ kéwù tó pọ̀. Bàbá fẹ́ méjì nínú wọn.
Àwọn dẹ̀ ń bímọ.
Ẹ́?
Àwọn dẹ̀ ń bímọ.
Àwọn bímọ. Kódà wọ́n ti lé mi. Àwọn bímọ tí wọ́n bímọ tó pọ̀ rẹpẹtẹ. Bóyá bàbá rò wípé àwọn ò fẹ́, bóyá ẹ̀rù ń ba àwọn ọmọ yẹn, torí bàbá wọn máa ń complain pé àwọn ìyàwó tí wọ́n bá fẹ́ fẹ́, wọ́n mọ̀ sọ pé ẹ̀rù Alájà Kaola ń ba àwọn, ló jẹ́ kí àárín wa kó túká àtúkà. Ìyìn rẹ nífẹ̀ẹ́ mi bẹ́ẹ̀ ni ìbá approach mi lónìí, tó bá dọ̀là kò ní gbé fóònù mi mọ́. Gbogbo yẹn tí ń kà nígbà tí wọ́n ń tán blackmail ara wọn, tí wọ́n ń pé ó lọ́kọ 11, kò sí. Wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ nítorí àti bà mí lórúkọ jẹ́. Ọlọ́run ló mọ iye ọ̀gọ̀rọ̀ ọgbà tó jẹ́ pé ń dá wà tí ipá dúró àtẹ̀sùbá nìkan ní máa ṣe. Bọ́lọ̀ ń fẹ́ àwọn èèyàn dúró gbélé ìbábá wọn àti ẹ̀ ní wá mọ́ni. Nígbà ọba di bí ọjọ́ tá a bá pàdé ni wọ́n sọ pé àwọn receive call kan, wọ́n ní káwọn ọmọ fẹ́ mi. In fact, nígbà míì gan wọn a máa lọ nà wọ́n nítorí kán mọ́ bá fẹ́ mi.
So kò ń ṣe spiritual.
Ẹni tó kìí ṣe spiritual o, ẹni tó ti lọ lé ọkọ kan tó ti dé abẹ́ ẹ̀ bọ̀tọ̀. Ọlọ́run ṣàánú mi. Olúwa ní kí ọwọ́ mi kó jí sí change díẹ̀, kò jẹ́ kí n mà la àdánwò yẹn bó ṣe pọ̀ tó. Nígbà Ọlọ́run kẹ́mi, ẹrú Ọlọ́run kan bá fẹ́ mi láti London, Alhaji Abdullahi Gebu. Balaji Abdullahi tún ṣe fẹ́ mi tán, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní call ẹ̀ wípé má fẹ́ o. Number one, akíríboto ní o, kò sí ojú ara lára rẹ̀ o, kò sójú ara lára rẹ̀. Ó ní news tí wọ́n ń fún gbogbo àwọn ọkùnrin tó kù títí tọ́rọ̀ yẹn fi dìjà níjọ́ kan ṣáájú kálájì Ìgèbú tó fẹ́ mi, tí wọ́n kóra wọn wá bá mi, tí mo ní ẹ gbọ́, èèyàn mélòó ní wàá sọ fún pé mo lójú ara? Ọmọ nìkan ní tí ì bí mo lójú ara. Wọ́n wá sọyún náà fún Gébú, yẹn ò ṣàdáhùn. Ìyẹn ń ṣe gẹ́gẹ́ bí ọkọ sí mi, ó ń send owó oúnjẹ, yóò send ẹrù láti London, yóò ṣe dáadáa sí mi, tó fi di ìgbà tá a ṣe nìka. Ó wá ṣe ìyàwó fún mi, ìyàwó yẹn lárinrin. Àbágbéra, ó di London. Nígbà mo dé London, ló bá sit mi down. Ó ní kí n má worry, ó ní kí n fẹ̀mí mi balẹ̀. Òun ti gbọ́ pé wọ́n ní mi lójú ara, pé kí n má rò pé wọ́n mọ̀ nípa mi, òun kàn nífẹ̀ẹ́ sí kó wọ́n fẹ́ mi ni, kì í ṣe pé òun kí nǹkan máa jẹ́yàwó òun náà ni, kí n má worry, àṣírí yẹn ó bò. Mo ṣáà ń ṣe báyìí. Ó bá ní kí ló dé, Kàfílà? Mo ní irọ́ yẹn tóbi ni. Ó ní gbogbo èèyàn ló ń sọ, àti Zumura o, àti gbá o, àtàwọn alùsùn náà o, àti gbogbo èèyàn, kò sẹ́ńtì sọ wípé ò ní vagina.
Gbọ́ ọ̀dàlẹ́ ta fẹ́ sùn, àwọn kù ti sọ igi. Èmi fúnra mi mọ wọ́ nǹkan mi mọ́ra, èmi lójú ara o. Nígbà ọ̀dà àárọ̀ ọjọ́ kejì ló bẹ̀rẹ̀ sí ní gbé àwọn èèyàn ṣépè. Ibi mọ̀ ń lọmọ wá dé. Ọlọ́run wá fi Gébú ṣe gàrí tíra. Hospital kan bẹ ní outside London, doctor kan wà lọ́sípítù yẹn, wọ́n ń pè ní Dr. Diana Brown. Obìnrin ni doctor yẹn, kì í ṣe mùsùlùmí, kì í ṣe Christian, Jew ni òun ni doctor yẹn. Ìgbà tá a dé hospital, owó tèmi òun náà bá mi fowó kun. Àlọ́ rí doctor yẹn, ó wá ní ṣé Gébú lè ṣe nǹkan kan fóun? Gébú ní kó sọ. Ó ní 7 days ló fi gbé ìtọ̀ Alájà Kaola wa, ó máa gbé wa ní ojoojúmọ́. Tí bá ti ń tọ ìtọ̀ ìdájí báyìí, kó máa gbé bọ̀. So every day ló fi lọ títí for good 7 days. Lẹ́yìn 7 days, wọ́n fún wa appointment. Ìgbà táwa gba result, ìgbà tá a débi result, ẹrú Ọlọ́run yẹn sọ fún wa pé ah, pẹ̀lú ògùn Ọlọ́run, àsìkò yẹn Ramadan fẹ́ dé. Ó ní ẹ̀san àwẹ̀ tí ń bá gbà bóyá yá ni kí n sọ pé kọ́lọ́run fi jẹun, oògùn tó ń fẹ́ fún mi, mo gbọ́dọ̀ máa lò ó. Ó lálàjà. Mo ní nàám. Ó lóun mọ ìpàlàjà yẹn, ó ti dàgbà lọ́jọ́ orí ni, ó tí ì dàgbà ní womb. Womb rẹ̀ sì dàbí ti ọmọ ọdún 8 tí kò tí ì lè produce ọmọ. Àwọn eggs wọn tí ì dàgbà, kò tí ì develop. Ó ní lóòótọ́ ló ti dàgbà, mo ì ti pé 38 years. Ẹni ẹ ló wá prepare mind mi pé pẹ̀lú ògo Ọlọ́run, tó bá ti bẹ̀rẹ̀ sí ní lo àwọn oògùn yìí, tó bá ti ń di age of 43, 44, pé kò ń ṣe pé ọmọ kan o. Ó ní, "I'm not talking about one child, your own children." Ó jẹ́ kí n mọ̀ pé àwọn èèyàn ń bẹ nínú ayé. Àìtí ìbímọ ó mú mi jẹ́ ìyàwó ọkùnrin bíi méjì mẹ́ta.
Tẹ́ ń gbìyànjú.
Tí mo gbìyànjú, torí pé lẹ́yìn ìgbà yẹn, èmi àti Gébú padà jà, kì í sì ṣèjà. Mo sáà ń gbìyànjú, mo tún lọ́kọ mi, mo tún lọ́kọ bíi méjì kó tó di pé mo wá pàdé bàbá ọmọ mi tó blackmail mi jọ sí yẹn. Torí ọkùnrin tó blackmail mi yẹn, òun ni mo padà bímọ márùn fún.
Márùn.
Bí ọmọ márùn mo bí fún. Mo bí ìbejì fún lẹ́ẹ̀mejì. Mo bí Fahim, mo bí Fahima, mo bí Musharraf, mo bí Mahbuba, mo bí Mahbub.
Age tí doctor yẹn dẹ̀ sọ náà ló.
Age yẹn gángan ó ní mo bẹ̀rẹ̀ sí ní bímọ, age of 44 lolú ọba àlékè ọlá bẹ̀rẹ̀ sí ní fún mi lọ́mọ, kò sé kọ̀ yá, alhamdulilah. So n tí mo á rí ni pé kò sírú ẹ̀bẹ̀ mo ṣe wà, mo máa ń ṣerú ọkùnrin gan o, mo máa ń like àwọn ọkọ mi gan o, mo máa ń wo máwọn ọkọ mi gan o mo ṣe wáyé o, torí pé mo máa ń wò pé gẹ́gẹ́ bí nǹkan tí mo kà, dandan ni kí n ṣerú ọkọ tí mo bá fẹ́. Wọ́n wà ní ìṣerú yẹn, wọ́n ní mo fi ń ṣaàgùn ní màá ní à ń ṣaàgùn, ẹ dúró tì mí ni. Kódà ọkùnrin tí mo bímọ fún yìí, ó tó obìnrin méjì tó ní kí n bọ̀ wọn approach, tó jẹ́ pé ó ronú àti fẹ́ wọn. Wàláì mi mind, ẹ̀bẹ̀ tí mo máa ń bẹ̀ ni pé sáà sọ pé ò fẹ́ mi mọ́. Tó o bá ti ń fẹ́ mi, wàláì kò sí ní tó fẹ́ tí mi ní fẹ́. Kò dẹ̀ ṣe bẹ́ẹ̀, àfi bó tún ṣe bọ́ orí afẹ́fẹ́, nítorí pé ó lóun lọ. Gbogbo ìfẹ́ tá a sì fẹ́ra náà, bí ìgbà tí èèyàn fi rẹ̀ ẹbí ọkùnrin ni o. Gbogbo ọjọ́ tó òun bá kàn mí láyé, tí mi ì bá sanwó, kò ní súnmọ́ mi.
Lóòótọ́.
Àwọn eléyìí gba owó. Mo kí àwọn Alhaji Sharafa o, wọ́n gba owó millions ní o.
Ṣé bàbá wọn yẹn lè dárúkọ yẹn?
Bàbá wàláì Sharafa ní jẹ́ o, Canada lọ́wọ́ àǹsì. Àwọn eléyìí gba owó. Ṣe mọ̀ yí pé wọ́n mọ̀ yí pé ó wù mí láti bímọ, ó sì mọ̀ pé kò wù mí kí n kàn, torí mo love ẹ̀, mo nífẹ̀ẹ́ gan ni. Tí mo bá tún ti ń wo àwọn ọmọ ẹ̀, ọmọ ẹ̀ tó jẹ́ ọmọkùnrin láàrin àwọn ọmọ mi, bí rẹ̀ gẹ́lẹ́ lórí. So mo love ẹ̀. Ọlọ́run ọba àlekè ọlá lọ́ba tó ṣe bẹ́ẹ̀. So lẹ́yìn ìgbà tó tún lọ náà, ẹrú Ọlọ́run kan tún fẹ́ mi. Ẹni tó ṣe sábàbí ìyún náà, àwọn èèyàn náà tún wá ṣàbúrú ni, wàhálà ti pọ̀ jù.
Kí ló dé tí wàhálà pọ̀ bẹ́ẹ̀?
Ìmọ̀ bóyá nítorí pé ṣé ọkùnrin, ẹ mọ̀ pé nìkan ò lè máa gbọ́ ogun tí mò ń sọ bọ́ báyìí náà, kẹ́rù ọmọ máa bá wípé ah, obìnrin náà burú, ó sọ bẹ́ẹ̀.
Ẹ̀rọ àbá o.
Meanwhile, wọ́n kàn ń wò mí pé mo burú níbi ìjà àfààní ní ìburú nú àjọṣe. Àmọ́ lóhùn ìkádàrà kan dúró, bóyá nítorí orúkọ yẹn máa ń tóbi jù létí wọn. Bàbá ọmọ mi ìsìjàbà tí mo bí kàn, ọmọ yìí tí mo bí kàn, Ṣàràfà kọ́ ló ní. N tó dìjà náà ni pé ó sọ fún mi pé òun lọ, àmọ́ mi gbọ́dọ̀ lọ́kọ mi. Mo ní màá lọ́kọ mi. N tó fi ń blackmail mi náà nìyẹn. Nígbà mo padà lọ́kọ mi, àbúrò mi ní ẹ̀yìn ọkọ òun ni wàhálà dé, ó bẹ̀rẹ̀ sí ní di Àbúrò mi gangan.
Àbúrò yín gangan. Mo gbọ́ tó, mo rántí story yẹn gbà.
Ẹ rántí story yẹn?
Bẹ́ẹ̀ni.
Wàhálà dé, mo padà fẹ́ nìyẹn lẹ̀. Ọmọ kan wá wá láti Ìlọrin, wọ́n pọ̀ ọmọ yẹn ní Bíntù Rájí. Ọmọ yẹn, òun ló gbà mí níyànjú pé kí n fi Alhaji Kosim sílẹ̀, ìyẹn ọkọ mi tí mo fẹ́ lẹ́yìn ìgbà tí bàbá àwọn ọmọ mi lọ. Ó ní wọ́n fi ń kà ń gbà yẹn pé ọkọ rẹ̀ di 11 o. Ẹ mọ̀ ipá àwọn èèyàn, dandan nìkan máa fọ̀rọ̀ kún ọ̀rọ̀ tí wàhálà ṣe pọ̀ nígbà yẹn. Ọlọ́run ti ní kí gbogbo ẹ̀ die down. In fact, lánàá lánàá yìí, ọ̀dọ̀ mi ni Mariam wà látàárọ̀ títí dalẹ́. Ó kàn ṣàìdé wọlé wá bá mi náà ni. Ìjọmọ ìyá ti gbé mi náà, mo ti di mọ́.
Ìjọmọ ìyá gbé mi, àwọn èèyàn ò lè mọ ní ìsinyìí o pé ìjà wa ti tán tí ò kù síbi kankan mọ́. Walillahi alhamd. Ọmọ Bíntù Rájì lọ́wọ́ adé lọ́wọ́ ní alájà ẹ̀kọ́ Alájì kan sí mi lẹ̀, òun máa ń ṣe matchmaking, ó ní àwọn èèyàn tí wọ́n dá òótọ́. Ẹnìkan ọ̀bẹ ò lè mú kó gbẹ̀kú ara ẹ̀. Dandan ni bí èèyàn bá jẹ́ ẹni tó gbẹrù sí àìmọ̀ èèyàn lèmi náà ṣe sábàbí ọkọ fún láyé. Mi ì dá ọ̀tọ̀ ọmọ yẹn torí mo like ọmọ Bíntù Rájì yẹn. Bọ́lọ̀ ń fẹ́ ọmọ yìí ṣáà introduce bàbá Ìsìjàbà sí mi. Later ni mo mọ̀, bàbá Ìsìjàbà ló wá jẹ́ kí n mọ̀ pé wọ́n fẹ́ fóun náà sábúrú fún yín ni o, ṣùgbọ́n mo ti lóyún fún yẹn. Ó ní ṣùgbọ́n òun ò ní jẹ́ sábàbí ikú àbí sábàbí aburú fẹ́ da nǹkan láyé. Lóòótọ́ tó ń bá ti sọ̀rọ̀ ìtàn lòun mọ̀ sá lọ o. Wọ́n rán Bíntù Rájí pé kó wá ṣe yín ní ṣùtá ni ló fi lọ òun wípé òun nídìí owó, torí gbogbo nǹkan ló ní kó wọn ṣe. Ó ní kó wọn fún yín ní poison tí kì í sẹ́ ẹ̀ mẹ́wàá mọ́, torí ẹ̀ ló ń ṣe mọ́ ní kẹ́ ẹ mọ́ jẹun nílé. Ọjọ́ tó bá ti prepare oúnjẹ lòun ṣe ní kẹ́ ẹ mọ́ jẹ. Ọ̀kan nìyẹn. Lẹ́yìn náà, ó ní tẹ́ ẹ bá ti sùn kó ń ya núùdù yín wípé ebówó ló need, owó tó need yẹn òun máa padà rí. Ó sọ gbogbo ẹ̀, ọ̀rọ̀kùnrin yẹn náà sọ gbogbo ẹ̀ sáfẹ́fẹ́, ṣùgbọ́n gbogbo ẹ̀ ò kọjá ọpẹ́. Ọkùnrin yẹn náà, ìbẹ̀rù orúkọ yẹn torí wọn àti ẹ̀jẹ̀ ó gbádùn, kò dẹ̀ níyàwó rí láyé. Èmi náà lọ kọ́kọ́ fẹ́, èmi náà ni mo bí àkọ́bí fún, èmi mo bá àkọ́bí, Jubril lórúkọ ẹ̀. So mo dúpẹ́ fọlọ́run pé Ọlọ́run fún mi ní gbígbàdúrà ọmọ. Ọlọ́run sì fún yàn ní nǹkan tán, ṣùgbọ́n tó à ń bẹ Ọlọ́run, kò sí ní tọ́lọ́run lè ṣe, kò sí ní tọ́lọ́run lè ṣe. Mo ṣe wà yìí, à ń bẹ Ọlọ́run ní kọ́lọ́run mọ́ padà, torí kò sẹ́ni tí mo lè fẹ́ náà. Oríṣiríṣi, mo tún fẹ́ lọ́ọ̀yà kan ní US, èyí ò náà wá so igi rẹ́gẹ́dẹ́ ní o. Sẹ́yìn sí mo sọ, ìyá rẹ̀ bá borí afẹ́fẹ́ ló bá ní ó lè ọ̀dọ́ kọ́ oríṣiríṣi, wọ́n bá tún bẹ̀rẹ̀ blackmailing. Èyí ò US lọ́wọ́ o. Ọkùnrin tí mo fẹ́ yìí náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, ọkọ ìlú èbó yẹn sọkọ torí jọ àti ṣèyàwó ni ò ti wá mọ́. A ṣèyàwó tán, ìwọ̀nba ọjọ́ tí a fi wà tá a fi ṣe ọlọ́jọ̀jọ̀ ìyàwó, látìgbà náà lọ́kọ tún ti lọ o, ni ò tún wá mọ́. So àdéhùn yẹn ti pọ̀ jù, àfi kéèyàn sá fi gbogbo ẹ̀ lẹ̀, kéèyàn sá mọ́ bẹ Ọlọ́run ọba àlékè ọlá.
Ó lè wù yín láti wà lábẹ́ ọkọ?
Ha.
Àbí ní tẹ gbé dání gan ni ò jẹ́ kẹ́ ẹ lè dúró lábẹ́ ọkọ?
Ó mọ̀ wù mí láyé kí n ní ọkọ o. Ha, àdí kí n tiẹ̀ rẹ́ tí ń sin lọ́run lára rẹ̀ tí màá ṣe kídímọ́ fún. Kódà ọ̀rọ̀ mi ti kọjá kí n mọ̀ tijú, àbí kéèyàn máa rò pé ẹ nígbà náà ẹ bóyá tó ń bá sọ àwọn kan sọ, ìgbà wo la yóò sọ̀rọ̀ alẹ́ tí ó sin lọ́run lára mi, tèmi náà ráyè sin lọ́run lára ẹ̀, tí ó mọ̀ jẹ́ aláṣẹ mi. Gbogbo nǹkan lolúwa kó tì mí. Ọlọ́run fún mi nílé iṣẹ́ tó ń exist. Àwọn èrò mi ń bẹ ní Mọ́kà lọ́wọ́lọ́wọ́, èmi ò rí fíìsà ni. Ọlọ́run fún mi nílé ìwé tó ní ìtumọ̀, Kaola International School. Wàláì, mò ń kọ́ yunifásitì lọ́wọ́. Ṣe é gbọ́ rárá? Mò ń kọ́ yunifásitì lọ́wọ́. Ṣé nígbà mo wá ní gbogbo àwọn nǹkan yẹn, dandan ni fún mi láti ní aláṣẹ tí wọ́n bá mi control àwọn nǹkan yẹn, wípé ẹ̀lú alájà, jẹ́ ká ṣe léyìí báyìí.
àwọn nǹkan tẹ́
Àwọn èèyàn ń bẹ́ ń site ní ìsìn, kò sọ́kọ̀ mi nù wọn. Ní tí wọ́n bá láwọn lò náà ni, iye cement tí wọ́n bá náà lò náà ni, iye yanrìn tí wọ́n bá láwọn lò ní, irin tí wọ́n bá láwọn lò ní. Ta ni ó lọ gbèjà mi pé ẹdúrà wá gbèjà? Kò sí. Tí mo bá rí ẹni tó bẹ̀rù Ọlọ́run, tí ó fi ìbẹ̀rù Ọlọ́run jókòó tì mí, wàláì, mo fẹ́ lọ́kọ.
Ó dà ẹ alájà, ẹ sọ pé ẹ rí visa ládùúgbò bẹ́ẹ̀ ti ṣe lọ Mẹ́kà tó, kí ló ṣẹlẹ̀?
Wọn fan visa ni, Ọlọ́run nìkan lọ́ba tó pè. Àwọn èrò mi Èrò mi 30 péré lórí visa.
Tẹ́ bá ti lọ bẹ́ẹ̀ yẹn.
Wàláì, ṣẹ́rí lọ́dún yìí, ìjọba Saudi àti ìjọba Nàìjíríà, wọ́n ní controversy, wọ́n níjà. A ti parí ìjà yẹn ní Madina o, ní jóòní. Owó tá remit fún àwọn ọ̀gá wa, bóyá owó yẹn late, ó yẹ kán fún wa ní 95,000 slots, wọ́n á fún wa ní 40,250. Nínú ó wá jẹ́ kó jẹ́ pé gbogbo àwa tá à ń gbèrò, ẹnìkan kan ò rérò rẹ̀ kó lẹ pé, including state, àrérò kó lọ pé. So nínú àwọn èrò tèmi ní ìsìn, 30 péré lórí, gbogbo wọn ti wà ní Mọ́kà báyìí, wọ́n ti wà Mọ̀dínà, wọn tó ti bọ́ Mọ́kà. Bó ṣe rí nìyẹn.
Alájà, kí lẹ fẹ́ káwọn èèyàn fi rántí yín?
Tó kò bá tún ní wọn kó jọ kó jẹ́ àgùn lẹ́mìí o.
Àmín.
Lọ́n jẹ́ àpẹ́ o. Mo fẹ́ sọ nǹkan kan nínú gbogbo àwọn olówó tó wà nìbàdàn yìí, ẹnìkan bẹ tí a lè gbàgbé láíláí, ó ní Alhaji Mufulani o. Tẹ bá ń lọ ní àti Ìwó Road lọ sí Ọ̀nìkú, kò sólúwẹ̀ tí kì í gbójú wo iléèwé Mufulani o, Alhaji Miftahudeen. Gbogbo ẹni tí máa ń ṣẹ́kù láyé, irú wọn bàbá Sheikh Adam táwọn yìí náà, ní tí ń sẹ́ wọ́n kù ní tí wọ́n filẹ̀. Téèyàn bá ní student tó jẹ́ pé lẹ́yìn ìgbà tó gbó tó tọ́, ó fi àwọn nǹkan yẹn sílẹ̀, wọn ò ní gbàgbé ẹ̀. Lẹ́yìn náà, ìbẹ̀rù Ọlọ́run. Tíṣà ni mí tí ń kọ́mọ ní kéwú, olùkọ́mọlẹ́kọ̀ọ́ ni mí, olùṣewàásí ni mí, kánsẹ́lọ̀ ni mí. Ọlọ́run ló mọ iye àwọn tọ́lọ́run ti fi mí ṣe sábàbí fún tó jẹ́ sábàbí ire. Eléyìí náà ti tó. Ọlọ́run kó dákun, kó jọ, kó já gùn lẹ́mìí. Ẹ̀kọ́ yẹn àti ìbẹ̀rù Ọlọ́run, mo ṣe wà yìí, mi ìṣẹ́ bọ́rí ntọ́lọ́run ọ̀fẹ́ mi ìdé díẹ̀ rí, ntọ́ fẹ́ ni mò ń ṣe.
Kọ́lọ́hún jọ kó má padà lẹ́yìn wa.
Àmín. 40 years tí ẹ ti lò yìí, tẹ́ bá wẹ̀yìn wò, yàtọ̀ sí àwọn nǹkan tó ṣẹlẹ̀ lọ́tùn lósì, tá bá ní ká streamline ìrìn àjò yín lórí wáàsí, kí ni àwọn nǹkan tẹ́
Àdánwò tó pọ̀ ni mo rí ń bẹ̀.
Ṣe ẹ regret pé Ọlọ́run pè yín sójú ọ̀nà yẹn?
Mi regret, àmọ́ àdánwò pọ̀ ń bẹ̀.
Yàtọ̀ sí àwọn ètò ìtìsọ́ látẹ̀kàn.
Wàláyé, ah, ọwọ́ kẹ́nimọ́ni ṣẹ́rígbà mo kọ́kọ́ bọ̀, tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀, mo ti rò pé bí ó ṣe máa lọ nìyẹn, pé kò ní sí challenges, torí àwọn bàbá tí mo bá lẹ́nu iṣẹ́, wọ́n gbà mí nígbà pé àwọn làwọn bí ọ. Àwọn bàbá mi, Ọlọ́run bá ń sàlékún ìkẹ́ bàbá Sheikh Muhyiddin, bàbá wa Abdul Hadi Ajíṣafẹ́ Akílápá. Ṣàǹpọ̀n bàbá yẹn mọ gbogbo ìgbà tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ dáwà. Àwọn bàbá yẹn encourage mi ni. Ọjọ́ kan, wọ́n ní program kan ní Abuja, ní Aso Rock, lásìkò bàbá Ọbásanjọ́. Ìyàwó vice president, Alhaja Amina Titi Abubakar, àwọn ni wọ́n ní ètò yẹn. Wọ́n ń pè bẹ́ẹ̀ ní Rawdatul Janna. Inú Aso Rock náà ti ṣe program yẹn, inauguration ni. Wọ́n wá pe Sheikh Muhyiddin wípé kí bàbá Muhyiddin ni wọ́n bá wọn pè mí. Bàbá yẹn ni wọ́n link mi mọ́ inú ilé ìjọba. Bàbá tó bímọ tiẹ̀ tó jẹ́ pé abiyamọ làwọn náà, tó ọmọ tiwọn náà sì lẹ́kọ̀ọ́, wọ́n lẹ́nu tó wọ́ ti ìjókòó yẹn, wọ́n ní Kàfílà ni. Ní ọdún náà, owó tó tóbi ni mo gbà bọ̀ lọ́dọ̀ àwọn ìjọba. Bàbá yìí ò gba ₦1 lọ́wọ́ mi. Ó ti jẹ́ kẹ́mi mi ó balẹ̀. Mo ti rò pé bí gbogbo àfa ayé ṣe rí nìyẹn. Mo organize ètò kan ní year 2004. Mo pe bàbá Sheikh ẹ̀yìn ilẹ̀ Hadi Ajíṣafẹ́ Akílápá, bàbá Muyideen Ajani Bello, mo pe àwọn méjèèjì sí Liberty Stadium. Èrò tí ọmọ bẹ́ńbẹ́ ó tó 10,000. Èmi kì í sàáfà social media. Eléyìí ó ti wá jẹ́ kẹ́mi mi ó balẹ̀ wípé alhamdulillahi, lẹ́yìn ìgbà tí bàbá mi ti fi ìmọ̀ bring me up, tó jẹ́ wípé àkọ́kọ́ wáàsí tí n kọ́kọ́ sí láyé náà léde, mo ti ṣe ní ilé àwọn honourable ẹ̀yìn senator Muibi Àkànbí, ẹ̀ǹkan ọmọ náà léde ni wọ́n nìbàdàn bí ilé wọn. Ibẹ̀ ni mo ti ṣe lecture àkọ́kọ́. Kì í ṣe lecture gan, Quran recitation. Bàbá Mustapha rẹpẹtẹ ni wọ́n ń retí ká wá ka Quran. Bàbá yìí wá tètè dé. Èmi kan wá aṣọ kan, mo kàn jókòó ni. Lẹ́nìkan bá tajú kan mi pé, "Ah, Kàfílà ni ọmọ òkè ààrẹ rèé." Ní ẹ bá ní bọ́ọ̀tà, mo bá ka Suratul Fath. Gbogbo àwọn èèyàn ńláńlá, àrí Àríṣekọ́lá, gbogbo àwọn bàbá Lámídì Àjàdí, gbogbo wọn pátá ni wọ́n kún bẹ̀. Ní ilé lọ lélẹ́mi nìkan o, wọ́n fi mọ́tò gbé mi lọ lé pẹ̀lú owó ni.
Owó tó ń dà fún yín.
Ní owó tí wọ́n dá fún mi, ibi tó ń yẹn tóbi dé, ó jẹ́ kẹ́mi mi ó balẹ̀. Mo sì jẹun tó máa mo ti present program gan. Ó bẹ̀rẹ̀ láti Rédíò Nàìjíríà, ilé akéde, OGBC, OSBC, Radio Lagos àti gbogbo àwọn radio station yẹn, television station yẹn. Kò síbi kan bẹ́ẹ̀ tí mi ti ṣe presentation tó jẹ́ Islamic presentation. Wọ́n mọ̀ mí sáfà. Ṣẹ̀wárí gbà tá dánwò ogun àgáàlì onígbà social media dé. Social media ní platform kan tí ó mọ ẹni tí ń bẹ nínú ẹrọ̀fọ̀, ẹni tí ó bá nǹkan kan mu. Tí wọ́n bá léèyàn bẹnu ẹrọ̀fọ̀, ṣe mọ̀ pé ẹni tí ò ṣe trace ní jẹ́bẹ̀, ẹni tí ò ṣe trace, téèyàn ò lè trace ẹni tó bí, yóò sì náwó gá àwọn ọmọ tó jẹ́ pọ́n bàbá wọn ò ní wọ́n establish ẹ̀sìn, wọ́n sì máa kan bàbá ọmọ bàbá yẹn níkù. Platform yẹn ni irú ẹ̀ ló ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ social media, tó jẹ́ pé gbogbo àwọn tí wọ́n ṣe trace, gbogbo àwọn èèyàn rán dandan tó jẹ́ pé wọ́n lè jókòó tì mí báyìí, kò sírú ahọ́n tí wọ́n máa nà sí mi lórí social media. 40 ọdún mi rèé níbi mo ti ń ṣe wáàsí, both home and abroad. Ibi wọ́n ti kọ́kọ́ fún mi lóyè doctor láyé, London ni. Ibẹ̀ ni mo ti kọ́kọ́ gboyè doctor. Ibẹ̀ ni mo ti kọ́kọ́, kó tó di wípé wọ́n ṣẹ̀ wá fún mi ní doctor míì ní Manchester àbí ní ìlú tó wà ní kí lorúkọ rẹ̀, New Jersey. Láìpẹ́ yìí, mo ti gba award tó ti lé ní 300. Mo ti gba award tó ti lé ní 300 award, both home and abroad. Olúwọba àlékeọlá ó pẹ̀lú mi púpọ̀, ṣùgbọ́n àwọn blackmailers tó jẹ́ pé wọ́n ò pé lágbájá aláàfẹ́ mú kó lójú ọ̀nà ó làwọn àmì wọ̀nyẹn. Ọ̀rọ̀ náà dàbí ìgbà tí wọ́n bá gbé ọ̀bẹ ẹlẹ́nu méjì sílẹ̀ tí wọ́n ní ó yá wa máa dẹsẹ̀ dé láì nígò. Ó lọ̀rọ̀ dáwà mi, controversy pọ̀. Ọ̀tọ̀ làwọn kò ń sọ pé ta ló rán ẹ níṣẹ́, ó sì lè dá sọ́rọ̀ ẹ̀sìn. Àwọn tá a sì ń wí o, ọ̀fọ́nú ni wọ́n o, olódo ni wọ́n o, wọ́n lè dọ́rọ̀ ẹ̀sìn lẹ̀ kí wọ́n dá sí o. Ọwọ́ ìbínú pé mo jóbe òun náà làdánwò tí wọ́n ní. Gbọ́rọ̀ yẹn bó ṣe rí gẹ́lẹ́.
Àwọn wo lọ̀rẹ́ yín tó jẹ́ pé ẹjọ́ ń ṣe nǹkan náà, ẹjọ́ ń ṣe dáwà, àwọn wo ni?
Ha, alhamdulillah. Ṣe rí ìfọwọ́sowọ́ sí tí wọ́n ń pè ní taawun, bí ó ṣe sí lọ́dọ̀ gbogbo àwọn àfáàní ẹ̀ mo ṣe wà mí ní ọ̀rẹ́ o.
Ẹ dá dúró ni.
Ha, ẹ mọ̀ tó fà á ni òkò tí àwọn èèyàn lẹ̀ mọ́ mi ti pọ̀ jù. Kódà mo ní àsàlátù, mo túká ni. Mo ní àsàlátù tí ro pọ̀ ń bẹ̀ bíbà. Ìgbà tó wá tí àwọn gbígbàdúrà tí wá ń yọjú, ọ wá di kí wọ́n máa wo mọ́ mi. Èmi ò sì fẹ́ parọ́ títí tí yẹn lọ bọ́ lọ́hùn. Bí èèyàn bá ti lè sọ̀rọ̀ ẹ̀ di àáfàá àti ń jókòó, tó sọ̀rọ̀ ẹ̀ dà fún oníjàlábí, tó bẹ̀rẹ̀ sí ní wòkè hàn tó níwàá tọ́lọ́njọ sọ̀rọ̀ tán ni, Irọ́ lèèyàn ọmọ pa, irọ́ ní bẹ́ẹ̀ wàláì tàláì, kì í òdodo ni mò ń sọ fún yẹn. Mo nífẹ̀ẹ́ sí kí n máa ṣiṣẹ́ bí ọkùnrin. Mò ń ṣiṣẹ́ bí ọkùnrin, iṣẹ́ takuntakun. Òun ló sọ mí dẹ́n tí ń gbèrò hajj, òun ló sọ mí dẹ́n tó ní school, òun ló mi ìtọrọ owó rí ìdílé olówó kankan rí bẹ́ẹ̀ ṣe ń wò mí, yàtọ̀ sí kí wọ́n bùn mi.
Ẹ ìdílé Alhaji Àríṣekọ́lá rí?
Ah, kì í ṣe pé mi ìdébẹ̀ rí. Bàbá Àríṣekọ́lá ni wọ́n kọ́kọ́ introduce ara wọn sí mi. Àwọn lẹ́ni àkọ́kọ́ tó kọ́kọ́ wá mi wá báyìí. Ẹ mọ̀ kí olówó tó tóbi kọ́ wá aláìmọ̀njìrì wá, bàbá mú mi bí ọmọ wọn. Tí bàbá bá ti ronú kàn mí pé mo fẹ́ rí Kàfílà, wọ́n wà wà nínú mọ́tò ọ̀tọ̀, wọ́n wà wá, wọ́n wà ní Kàfílà wọnú ọkọ̀, torí pé bàbá like brain mi gan. N tà ń sọ yẹn nípa àwọn olóríire. Bàbá Àríṣekọ́lá like ọpọlọ mi gan. Jojúmọ́ ni wọ́n máa ń cherish brain mi. Torí pé ń cherish brain mi, òun ló jẹ́ kí bàbá rò pé Kàfílà àbò lè fẹ́ mi ni. Òun ló jẹ́ ní rárá, ẹ má jẹ́ ń fẹ́ yín. Ẹ̀mí mi ò balẹ̀ pé mo lè bímọ, òun ló jẹ́ ń fa àbúrò mi Mariam fún wa, nítorí pé ṣẹ̀ríà ò takò. Èmi lèmi ò lè fẹ́ wọn, èèwọ̀ kọ́ ni káàbúrò mi fẹ́ wọn. Kò sì sí ní tó fà á. Ààrẹ ti rẹwà jù, ìlẹ́wà tí mo lè gbé sẹ́gbẹ̀ẹ́ wọn, àìní ẹwà tí mo lè gbé sẹ́gbẹ̀ẹ́ ààrẹ ló jẹ́ ń kọ̀ láti má fẹ́ wọn.
Ẹ bá ti fẹ́ wọn.
Ẹ́?
Bọ́n ṣe kọnu sí yín.
Ìyìn bá ti fẹ́ wọn, ṣùgbọ́n mi ìlẹ́wà rẹ̀ ìyìn tó tí ì bímọ, ẹ̀mí mi ò balẹ̀ pé mo lè bímọ.
Ẹ̀dẹ̀ rò pé tẹ́ ẹ bá bímọ pé yà máa jẹ yín bẹ́ẹ̀ àbí?
Yóò jẹ yan. Obìnrin tí ó bá bímọ, kò sírú àjò tó lè ní, yóò jìyà. Bí mo ṣe bala bàbá Ọlájídé ṣe ṣe dáadáa sí mi tó láyé, ó padà lé ní jáde ní ìgbà tí ò sọmọ. Ọ̀kan nìyẹn. Bàbá Akálà, blessed memory, bàbá Akálà nífẹ̀ẹ́ mi gan ni o. Bàbá governor Akálà, débi pé ní ọdún tí mò ń ṣe presentation ní ilé akéde, wọn wá gbọ́ mi fún 2 weeks. Ìgbà mo dé láti Àbújá tí mo ní mo lọ sí lecture yẹn, àwọn ará ilé akéde wá rí mi lórí NTA News, wọ́n wá pè mí, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní bínú. Bọ̀dá mi náà wà ń bẹ̀ ìjọ náà, Brawale Rufai. Wọ́n jọ sọ̀rọ̀ sí mi tọ́pọ̀ ni. Nígbà wọ́n sọ̀rọ̀ sí mi dáadáa tán, ọ̀sẹ̀ kìíní, bàbá Kálà sí ara àwọn fan mi ni wọ́n gbọ́ mi. Ọ̀sẹ̀ kejì, wọ́n gbọ́ mi. Wọ́n bá pè mí, "Ẹ ló Kàfílà, níbo ló wà?" Mo ní mo wà nínú mọ́tò sá. Wọ́n ní ó yá, sọ fún driver rẹ kó turn báwọn, jó turn báwọn, mo fẹ́ rí ọ. Nígbà mo débẹ̀, mo bá wọn government house, ah, ní governor's office. Wọ́n ń jẹun lọ, wọ́n ń jẹ ẹ̀fọ́ àti ẹ̀kọ àti ìgbín. Ní wọ́n bá ní dandan bá wọn jẹun. Àwa jẹun tán ní governor bá ní, "Ìgbúrò rẹ láfẹ́fẹ́." Mo ní, "Kí ló dé sẹ́yìn gbọ́ mi ni?" Ah, wọ́n lọ́ọ́ mọ nǹkan kan, wọ́n lọ́mọ mi kan bẹ́ẹ̀ náà, ọmọ mi wàláì kò lè mọ́ gbọ́. Kódà èmi fúnra mi, ọ̀ràn tí wọn ló sọ pé àmọ́ gbálàjà Kaola, daddy, àmọ́ gbálàjà Kaola, ǹjẹ́ kí ló dé? Mo ní àwọn aráalé akéde sì ti lé mi pé ń gbọ́dọ̀ wá. Ní wọ́n bá pe chairman nígbà náà wípé ẹ̀ ló ìgbúrò obìnrin Kaola yìí láfẹ́fẹ́. Ní chairman bá ń gbọ̀n, wọ́n bá ní mọ̀ wulẹ̀ gbọ̀n, ẹ̀rọ owó náà tí ẹ gbà bẹ́ẹ̀. Tí n bá gbúrò Kàfílà, ọjọ́ yẹn jíjọ Wednesday, tí n bá gbúrò Kàfílà ní ọ̀túnla Friday, gbogbo yín ti parí iṣẹ́ yín lé akéde. Ìmọ̀ pé àwọn aráalé akéde mọ ilé mi o. Kálukú wọn wá kúnlẹ̀ bí wọ́n ṣe pọ̀ tó. Wàláì, wọ́n wá bẹ̀bẹ̀, Alájà Kaola, àwọn bẹ̀bẹ̀ ẹjọ́ títí tí governor Akálà fi kúrò lórí ìjọba, wọn béèrè owó lọ́wọ́ mi mọ́ fún 98.5 tá a ti ń ṣe presentation o. Wàláì, bá a ṣe ń ṣe nu. So Olúwa pẹ̀lú mi. Àwọn oríire tí mo rí lọ́dọ̀ àwọn olóríire wọn kò jẹ́ mọ̀ pé òkúta wà lójú ọ̀nà, kò jẹ́ mọ̀ pé abẹ́ wà lójú ọ̀nà. Àwọn èèyàn wá fi ojú mi rí, ṣùgbọ́n Olúwa mú mi dúró. Ọlọ́run ní kí n strong gan. Kò sírò àdánwò tẹ́nìkan lè fi kàn mí, èmi respect ẹ̀. Awáyé nítorí nǹkan méjì, torí n tá ṣe àti torí n tí ó ṣe wá. Bí nǹkan kan bá ti ṣèyàn, kéèyàn wó ìfẹ́ tó máa ṣe nǹkan lọ, tọ́lá àwọn èèyàn ò fẹ́ kéèyàn ó ṣe nǹkan náà ni. Ntọ́mọnìyàn pọ̀ sí nínú ayé òní kéèyàn má rí nǹkan ṣe. Lápèjúwe, ńgbà ọ̀rọ̀ hajj ṣẹlẹ̀, mo ń ṣàlàyé àrí visa o, àrí visa o, iye tá tí wọ́n fún wa o. Gbọ́ ọ̀pọ̀lọpọ̀ tá a jọ ń gbèrò hajj ti ní irọ́ nípa. Ìgbà wọn ráwọn èrò mi tó gbéra, ara kálukú balẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní dààmú. Mo wò pé kí lè fẹ́ gan, torí wọ́n pè mí ní o ipe àṣewọ́ lọ́n pa. Mo ní rọ́wọ́ ni mò ń pa, wàláhì ìyẹn tẹ́ lọ́wọ́ tó nǹkan wọ́n lè láì alhamd. Bó ṣe rí nìyẹn.
Ṣe ṣe ní programs sí Fresh FM?
Yínká Ayéfẹ́lẹ́, Ọlọ́run bá ń ṣàlékún oríire Yínká. Àwọn eléyìí, ah, ọlọ́mọ bá nǹkan Yínká jẹ́. Bàbá mẹ́ta ò ní lo kúkúrú ẹ̀mí àti gbogbo wa náà. Yínká Ayéfẹ́lẹ́ ní ẹnìkan tó dúró tì mí nígbà tára ni mí jù láyé. Mi exaggerate o, kò sí exaggeration bẹ́ẹ̀ o. Nígbà tí petition ti ń bẹ lórí table Yínká ń lọ bíi 30, òun ló tó pè mí pé, "Àdùfẹ́, kí ló ṣe fáwọn èèyàn rẹ rí? Kò sí ẹni tí ò wá bí pé kí n lé ọ." Yínká Ayéfẹ́lẹ́ ò lé mi o. Àìmọye sí ní program tí ń ṣe tí ní sanwó, yóò mọ lé mi kí mi ní dáhùn. Màá níwọ̀n tó lówó, èmi alálùmọ́jìrì, wàláì mi ní fún ẹ, kò sí ní tó lè ṣe. Ńgbọ̀ bá tó yarí pé ọlọ́mi ìjọ ṣe program, máa lè fún bíi 2 million. Màá ní òkè, mo fún ẹ bíi 2 million. Yínká Ayéfẹ́lẹ́ èèyàn ní títí dọ̀la, kò wá sí bí mo lè lọ lágbàáyé, kò ní ta àsìkò program fẹ́nikẹ́ni. Yóò ní Káwùlà lónìí. Èmi mọ tí mò ń fàyè Káwùlà ṣe nínú ayé mi, èmi mo mọ̀. Ẹ fi èmi àti Káwùlà lẹ̀. Oníranran àwọn ọ̀rọ̀ bú nígbà ọ̀yá wọn ni mo sàsí wọn lásàsí ló mú Yínká. Ó ní ojú ẹjọ́ mọ̀ sàsí mi. Mo láìka àsàsí ọ̀dọ̀ Kàfílà.
Mo like ẹ̀ bá sàsí rẹ tiẹ̀ ṣe mú mi, mo like ẹ̀. So Yínká ò sínú ẹni tí mo gbọ́dọ̀ gbàgbé láyé, torí ẹ̀ 40 years ẹ̀yìn dá wa yìí, mo ti sọ fún a gbọ́dọ̀ wà ń bẹ̀ ni ẹgbẹ́ mi báyìí lájọ inú Jọgọ Center la fẹ́ lò.
Date?
Lágbára Ọlọ́run, ní on the 13 of December. Mo ti lọ rí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, mo ti rí wọn. Alhaji Wasiu Ayinde ń bọ̀ níjọ́ ẹ̀, Alhaji Wasiu Ayinde kan náà, torí ara àwọn fans mi ni wọ́n nífẹ̀ẹ́ program mi gan, wọ́n nífẹ̀ẹ́ program mi gan. Tí wọ́n bá ń ṣe sífà bí wọ́n bá ń ṣe ìròyìn nípa wáàsí mi báyìí, yìí tún fẹ́ lè mọ́ ẹgbẹ́ àwọn náà lẹ́nu láì pé ah, ó mọ̀ ga. Mo sì lọ rí mufti àti ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn tí wọ́n tóbi inú ayé lágbára Ọlọ́run.
December 13 ní
13. nínú Jọgọ Center lágbára Ọlọ́run.
Ok, last question mi fún yín.
Ok sir.
Nínú bẹ́ẹ̀dà ń wáyé ẹ̀dá ń lówó, Ọlọ́run ti kọ́ ọmọ yín, kò ní bàjẹ́.
Ọlọ́run jẹ́ lówó, Ọlọ́run jẹ́ lówó.
Kí ọ̀tọ̀ lè kọ yunifásitì kó tó kọ́ oríṣiríṣi, ẹ má ti ẹ̀dá lọ tó gbogbo ẹ̀. Ọlọ́run kẹ́yìn.
Tó alhamdulilayi, alhamdulilayi.
Ipò Ọlọ́run pé Ọlọ́run kọ́ di owó sí yàn, níbo ló ti bẹ̀rẹ̀ fún yín?
Ibi pé mo já àfa ni. Kò sí nǹkan míì tó sọ mí dolóríire ju bàbá mi lọ. Bàbá mi ló sọ mí dolóríire tó ga. Bàbá mi ló sọ fún mi pé, "Kàfílà, tó o bá mójútó ohun tí mo ní kó o ṣe, wàá lapa láyé." Ṣùgbọ́n ó pàdé àdánwò tó pọ̀ o. Ṣé gbogbo àdánwò yẹn, ìgbà tí mo rántí pé bàbá mi sọ ni ò jẹ́. So ibi ìjà àfà, ibẹ̀ ni gbogbo nǹkan yòókù dé. Látara pé mo já àfà, èmi ni mo mú bàbá Oríyọmí Hamzat sí hajj ní year 2000, ìyẹn Alhaji Kunle Hamzat. Èmi mo mú wọn ṣe tawaf ní Maka. Ní àwa dé, àwa bá state lọ sí state ni mo máa ń bá lọ tẹ́lẹ̀. Àwa dé Jeddah, n tó mú mi bẹ̀rẹ̀ international nìyẹn o. Àwa dé Jeddah, àwa lò good 9 days ní Jeddah. Alhaji Kunle Hamzat sì ní òtútù àyà. Ibẹ̀ ni wọ́n ti ń sọ fún mi pé, "Ah, Alhaja, wàláhì àwọn ti sick," pé Alhaja Kaola, báwọn bẹ́ẹ̀ bó ṣe ń wo àwọn ti sick. Mo ṣáà ní wọ́n pẹ̀lú ògùn ọlọ́yìn ní sick, Alhaji, pẹ̀lú ògùn yìí kankan ò ní ṣe yìí. Ah, wọ́n láwọn mọ̀ nípa àwọn sick. Wọ́n náà kàfẹ́ sọ fún yín. Nígbà òjijọ́ kejì, plane gbé wa. Ibẹ̀ náà tí wọ́n ń sọ fún mi pé pẹ̀lú bọ́lọ̀ ń sin ní kó máa lead àwọn alálàájì, àwọn fẹ́ kó ya kúrò ní state, dá tiẹ̀ sílẹ̀, kó jẹ́ international. Tó bá jẹ́ international, ó lè máa help ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láti máa kó wọn ṣe iṣẹ́ hajj. Náà wá sọ fún mi pé tá a bá délé, ìyàwó wọn á pè wọ́n, astagfirullah, ok, wọ́n wá ní òkè pé ọ̀gẹ̀dẹ̀, wọ́n ń sọ̀rọ̀ ọ̀gẹ̀dẹ̀ kan, wọ́n ń tá a bá délé kí n jọ, tó bá ti ń di bí ijọ́ kẹta, kí n wá gba ọ̀gẹ̀dẹ̀ ìyẹn. Wọ́n sọ ní ọ̀rọ̀ ṣé mọ̀ pé mo dé ọ̀dọ̀ wọn lọ́nà mọ́níyà, ibi ìyànà ilé wọn báyìí. Mo débẹ̀, mo gba ọ̀gẹ̀dẹ̀ yẹn. Ní wọ́n sọ fún mi pé ó rẹ aláàjì díẹ̀. Wọ́n gbé ọ̀gẹ̀dẹ̀ yẹn fún mi. Wọ́n ní pẹ̀lú ògo Ọlọ́run, àwọn feel better. Nígbà òdìjọ́ kejì, ó ní aláàjì ọ̀kan láwọn pè mí pé wọ́n padà sí wọ́ṣẹ́. So be some days tá a dé láti hajj.
It's alright. Ẹ rí pé ilé gba ẹnu tán. Ah, Alájà Kaola, ẹ kú àdójúkọ. In fact, ó kàn máa rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń jayé, tó ń lọ, tó ń bọ̀, tó wà ní mọ́tò bẹ̀m̀bẹ̀bẹ̀m̀bẹ̀. Wọn mọ̀ pé tójú ọ̀pọ̀lọpọ̀ ń rí kò kéré. Alájà Kaola, ẹ kú sẹ́, ẹ kú ọ̀rọ̀, ẹ kú àtàárọ̀. Ah, obìnrin ní o, obìnrin ní o. Ṣùgbọ́n kí n tó lọ sínú ọ̀rọ̀ mi, ẹ jẹ́ kí n kọ́kọ́ kí Àgbàlẹ̀tù lẹ́ẹ̀kan sí. Kudos to you, brother mi náà ni náà sí interview yẹn fún wọn, and I give the credit to him, torí kò easy, kò ń ṣe iṣẹ́ kékeré kéèyàn tó lè invite àwọn èèyàn kádẹ̀ tó lè wá sórí ètò yẹn. Tó brother mi, mo really fún yín ní credit yín, iṣẹ́ ńlá lẹ́sẹ̀, a job well done. Kò ń ṣe iṣẹ́ tó easy rárá o, ẹ̀yin tèmi. Kudos to you, Mr. Adélé Adéyanjú. Ẹ jẹ́ kí n wá kọjá lọ sórí ọ̀rọ̀ Alájà Kaola. Alájà, èèyàn ńlá ni o, and tí n bá ní parọ́ fún yín, kudos to you, ma. Ah, ó tẹ́ bá ń gbé obìnrin bí ọkùnrin, ẹ̀yin náà wo gbogbo ìlà kọjá yẹn. Ọ̀pọ̀lọpọ̀ máa ń rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú mọ́tò bẹ̀m̀bẹ̀bẹ̀m̀bẹ̀, wọ́n máa ń rí àwọn èèyàn pé àwọn èèyàn ti tóbi, àwọn èèyàn ti tóbi tọ́nú ayé. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìdojúkọ táwọn people yẹn ń face, ọ̀pọ̀lọpọ̀ wọn ni ò mọ̀. Téèyàn lè nígbàgbọ́ pé irú Alájà Kaola ó lè mọ face irú challenges náà sí láwẹ́láwẹ́ fún wa yẹn. Sẹ́ẹ̀rí nígbà tí case yẹn fi bẹ̀rẹ̀, Alhaji Oríyọmí Hamzat wọ́n wà lára àwọn tán sọ̀rọ̀ lórí case yẹn wípé bàbá wa Akéwùgbà Gold, bàbá wa náà lẹ́yìn náà jẹ́, ìyá wa ní Alhaja Kaola, ìyá wa náà jẹ́. But there are some things tí Alhaja Kaola sọ ń gbà yẹn tán jẹ́ kó yé wa pé bàbá Akéwùgbà Gold wọ́n sì gbẹ́rẹ́ láti bíbá yìí kan sàlẹ̀ ní, allegedly, according to her. I think the post even reached almost 50,000 on my page, 50,000 ní YouTube tí ò kí ń ṣe TikTok. Post yẹn lọ viral gan. Níyẹn wá wà lára àwọn nǹkan tí Akéwùgbà Gold kọ papọ̀. Ìgbé mi máa ń béèrè béèrè yẹn lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn alágbára pé ńgbà tí Alhaja Kaola ń gbé Ìbàdàn tán, locate sí Ìbàdàn, tẹ́ wá mú ẹjọ́ tẹ́ mú lọ sí Ìlọrin. Sẹ́wọ̀n pé tó ṣẹlẹ̀ nígbà tí Tani Olohun náà nìyẹn. Ìdí táwa fún márùn lọ́pọ̀lọpọ̀ gbà nìyẹn pé táwọn àáfàá bí àwọn tó bá ti jẹ́ ní ìlànà mùsùlùmí, tán bá ti fẹ́ punish àwọn èèyàn tó bá ṣẹ̀wọ̀n, wọ́n máa gbé case lọ sí Ìlọrin. Nígbà tó dẹ̀ jẹ́ pé ẹ̀yin Alhaja Kaola àáfàá ní akọ́mọ kéwù ní Akéwùgbà Gold àáfàá làwọn náà, Sheikh làwọn náà. Tó ọ̀pọ̀lọpọ̀ wa a lè intervene sọ̀rọ̀ yẹn much ní level tá a fi lè intervene lé lórí. Ẹ já wa lọ sórí ìpìlẹ̀ tó ṣẹlẹ̀ gangan lórí ọ̀rọ̀ Akéwùgbà Gold àti Alhaja Kaola. Kí gangan náà sọ pé ó di ìjà? Kí gangan náà sọ pé ó di kùn sínú? Number one, according to Alhaja Kaola, wọ́n jẹ́ kó yé wa pé Saheed Shittu òun ló cause gbogbo wàhálà ẹ̀, nítorí pé kíni? Saheed Shittu ti máa ń bá wọn jà, tó ti máa ń bá wọn fa wàhálà, yóò máa bà wọn ló kọjẹ́, yóò máa sọ̀rọ̀ sáwọn ẹ sáà mọ̀ bí Saheed Shittu ṣe máa ń ṣe lórí social media tiẹ̀, ẹ̀bùn ṣe máa ń ṣe ń tiẹ̀ nìyẹn. So wọ́n ní suddenly ó bá dẹ̀ realize àwọn kankan pé ah, Alhaja Kaola tó ń tiẹ̀ máa ń bú, tó máa ń sọ̀rọ̀ sí Alhaja Kaola, ò tiẹ̀ sí nǹkan kan fóun. Ó sàpadà bẹ̀yàn sí Alhaja Kaola débi pé Alhaja Kaola padà wá forgive ẹ̀. Ṣùgbọ́n during that time, according to Alhaja Kaola, wọ́n jẹ́ kó yé wa pé ìbáṣepọ̀ àwọn àti Akéwùgbà Gold ó dán mọ́rán, ó papọ̀, ó lọ smoothly. So according psychologically, according to my own observations, Alhaja Kaola forgive Saheed Shittu lẹ́yìn ìgbà táwọn kan ti wá bí Alhaja Kaola lórí pé ẹ já forgive ọmọ yìí, ọmọ kékeré ni, ọmọ kékeré òun mọ̀ mẹ́kọ̀ọ́ jẹ́ kó mọ̀ ra lọ́wọ́, ẹ já forgive ẹ̀. Nígbà tí Alhaja Kaola wá forgive Saheed Shittu, ó possible kó jẹ́ pé wọ́n wá fún Akéwùgbà Gold, wọ́n tiẹ̀ wá seek advice lọ́dọ̀ Akéwùgbà Gold náà, kó dẹ̀ jẹ́ pé closeness tí Akéwùgbà Gold ní pẹ̀lú Alhaja Kaola, torí pé Alhaja Saheed Shittu máa ń sọ̀rọ̀ sí Alhaja Kaola, kí Akéwùgbà Gold kó ti mú Saheed Shittu bí ọ̀tá, wípé ìwọ tó ń mú ọ̀rẹ́ tèmi bí ọ̀tá, báwo lèmi ó sì wá mú ọ bí ọ̀rẹ́ ẹ? Tí understand, like ọ̀rẹ́ mi tó ń bọ́ta mi sọ ọ̀rẹ́, so yẹ kí n tún á mú bí ọ̀rẹ́ ni. Kí Akéwùgbà Gold kó ti máa show reactions pé òun ò like Saheed Shittu, wọ́n lè mọ̀jọ́ máa jà directly o, but ó lè máa show reactions sí Saheed Shittu pé mi like ẹ nítorí pé kí ni o mú ọ̀rẹ́ mi bí ọ̀tá, so ìwọ gangan ò kí ń sọ̀rẹ́ mi ẹ̀hẹ́n, torí tí n bá close mẹ́ tí mo dẹ̀ ń pe Alhaja Kaola lọ́rẹ́ ti tèmi, observations tèmi ni o. Báwo ló ṣe fẹ́ jọ́rẹ́ mi nígbà tí mo mú wọ tó ń sọ̀rọ̀ sí ọ̀rẹ́ tèmi bí ọ̀tá? Báwo ló ṣe fẹ́ jọ́rẹ́ mi psychologically? Kí Saheed Shittu náà kó wá ti kó kékeré yẹn, ó ti dá ọ̀tá lẹ̀ láàrin àwọn, ìyẹn Saheed Shittu àti Akéwùgbà Gold, kó wá jẹ́ pé nígbà tí Alhaja Kaola máa padà wá forgive Saheed Shittu, àwọn expect pé bóyá àwọn ò tiẹ̀ jọ reason pẹ̀lú ẹ̀, pé àkájọ jíròrò lórí ẹ̀, bọ̀ wọ́n kàn déédéé rí i pé Alhaja Kaola ó sáà tí ó ti ń ṣe dáadáa sí Saheed Shittu. Saheed Shittu kẹ̀dẹ̀ lílé, ó ti mú Akéwùgbà Gold gẹ́gẹ́ bí ọ̀tá nítorí reaction Akéwùgbà Gold tó wọ̀ ọ̀sẹ̀ nítorí ìwà tiẹ̀ sí Alhaja Kaola. Ẹ tí understand tó wá dá gbogbo wàhálà alẹ́ gangan ni. That is the genesis of this problem. Ó wá di pé, ah, báwo ló ṣe lè forgive ẹ̀ báyẹn? Báwo ló ṣe lè forgive ẹ̀ báyẹn? Ẹ ó kàn déédéé dáríjì yàn ẹ kìíní kan. Ọ̀rọ̀ yẹn wá di gbàgbó lórí social media. A bẹ̀rẹ̀ sí ní gbé lọ́tún, a bẹ̀rẹ̀ sí ní gbé lọ́sìn, but àwọn ò lè lọ deep nítorí ọ̀rọ̀ àáfàá sáàfàá ni. Nígbà tí ìyá jáde tán sọ pé ẹ ó sí ẹgbẹ̀jì ológun, àwọn ò lè sọ pé kò ń sẹ́gbẹ̀jì nítorí pé kí ni ìyá náà sọ̀rọ̀, and ìyá tó sọ̀rọ̀ lélẹ̀, wọ́n ti jọ close rí, wọ́n ti jọ fìgbà kan jẹ́ two in one rí. So tán bá sọ pé báyìí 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 ni, àwọn ò lè sọ pé bẹ́ẹ̀ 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 kọ́. Ó ti yé yín. And ìjà tí Akéwùgbà Gold ń jà ń sìn báyìí, èmi ì lè fi bẹ́ẹ̀ bu Akéwùgbà Gold, mi ì lè fi bẹ́ẹ̀ bu wọn, torí pé kí ni, sometimes bá tó máa ń ṣẹlẹ̀ dáadáa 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 dáadáa, tọ́rẹ́ àtọ̀rẹ́, tẹ́nìkan máa bá ọ̀rẹ́ close friend mi jà, tí màá dẹ̀ mọ́ wò pé, ah, ṣé màá wá mọ kí, ṣé màá mọ bá, ṣé màá mọ bẹ́ẹ̀ sọ̀rọ̀ nígbà tó ń bá close friend mi jà? Torí nígbà yẹn tí Saheed Shittu tó máa ń sọ̀rọ̀ sí Alhaja Kaola, tó bá yẹ pé Alhaja Kaola padà rí closeness tó deep láàrin Akéwùgbà Gold àti Saheed Shittu, ìyẹn ni ó kọ́kọ́ di wàhálà pé báwo ló ṣe lè mọ bá Saheed Shittu sọ̀rọ̀ tó sì mọ bó ṣe ń bà mí lórúkọ jẹ́ lórí social media. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ já wa lọ sórí àìrọ́mọbí. Sẹ́rí kínní yẹn ń bá fún ọ̀pọ̀lọpọ̀, kò ń sẹ̀yìn nìkan máa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń keep nǹkan o. Ìdílé tí ò hàn sí anybody, ẹ máa rẹ́ lómi inú mọ́tò ńláńlá, ẹni mọ̀ pé tó ń bá ẹlòmíì fínra, tó ń bá ẹlòmíì fínra, kò ṣeé wí, kò ṣeé rò. Ìyá ń sọ̀rọ̀, mo dẹ̀ ń wò báyìí pé ẹ̀ẹ́n, ẹ tiẹ̀ wà arọ́kùnrin eléyìí tó wá, ìwọ àtìyàwó ẹ̀ jọ sí nǹkan nínú ilé, ó wá gbé bọ́ta. At the end of the day, ṣé kò wà tán lẹ̀? Gbogbo ó pẹ́ ju trending a week, àwa rírú ẹ̀ rí 2 weeks ni ó ti lọ. So ohun tó ṣe ń sìn báyìí, ó ti dìwọ́ àti ẹlẹ́dàá ẹ̀kẹjọ mọ́ kó mọ bá ẹlẹ́dàá ẹ̀ wípé ṣé tí mo dẹ̀ sí so proper, so proper. Obìnrin bí ọkùnrin ní o, ẹ really strong o. Ìwọ̀n mo kàn wá ń wò ni pé ṣé kinní ò ní tún padà dá controversy sílẹ̀ báyìí, torí mo wà very sure pé Agbálẹ́tù, ẹ bá wa gbé Sheikh Akéwùgbà Gold, ẹ bá wa gbé wọn wá sórí ètò, ẹ send invitation sí wọn.
Ẹ jẹ́ kí bàbá náà wá kí wọ́n sọ̀rọ̀. Mo mọ̀ pé nígbà tí bàbá bá wá ní tiwọn, àwọn náà tó ju bombshell lílẹ̀ o. Èmi kàn analyse ti tèmi according to bí ìyá ṣe sọ̀rọ̀. Psychologically, mò ń observe ọ̀rọ̀ yẹn, mo á wò pé, ah, nǹkan tó likely kò ṣẹlẹ̀ lílé. Mo dẹ̀ mọ̀ pé nígbà tí Akéwùgbà Gold ó bá wá, àwọn náà ju bombshell lílẹ̀ o, because gbogbo fídíò yẹn lèmi post nígbà yẹn. Gbogbo bọ́yìn àwọn àfa àfa, imam imam, gbogbo wọn bá ṣe péjọ tó sọ pé àwọn fẹ́ settle case yẹn amicably, pé kó mọ̀ jáde síta. Àwọn àgbààgbà àfa bẹ́ẹ̀ sọ pé káwọn settle case yẹn. I think I posted everything on my TikTok platform and YouTube channel ní gbogbo ìgbà yẹn. So gbogbo tí ìyá wa sọ yìí, ó bẹ́ mi níjà fún o. Ojú òní tiwa. Ẹ bá mi drop opinion yín sí comment section. Tèmi kan tó ń sọ tí mo tún sọ ni pé even ìjà wà o, ìjà ò sí o, tó o bá ń bá yàn sọ̀rẹ́, close friend, máa fààyè jálẹ̀. Tó o bá ń bá yàn sọ̀rẹ́ torí pé àárín yín ìdíwẹ̀ tó ṣe ń dùn báyìí, dídùn yẹn lágbára, máa fààyè jálẹ̀. Nítorí pé kí ni? A closest friend can turn to your greatest enemy within a second, within a blink of an eye, within a blink of eye. Ẹ ti understand? A closest friend can turn to your greatest enemy. Why your ṣẹ́wárí tó wá máa ń jọ mí lójú jù ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tá àwọn tá wa máa ń pè lọ́tà, tá a máa ń rí bí ọ̀tá gan, tá a fi bẹ́ẹ̀ close mọ́ láti ilẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń ní intentions tó wà òkè. Ó kàn yẹ pé nature wọn, nature ọ̀pọ̀lọpọ̀ wọn kàn máa ń wà different. Ẹ tí understand? Nature wọn kàn máa ń wà different. Ẹ rí pé ya sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, ṣùgbọ́n ibi tí tèmi ń ámàlè lórí jù ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lágbára lé, tá a gbọ́kàn lé pé, ah no, eléyìí ò lè dà mí. Mi ì lè sọ pé Akéwùgbà Gold pé mi ì lè tí justify gbogbo nǹkan sínsìn o, unless táwọn náà bá jáde tán bá sọ̀tọ̀ ọ̀dọ̀ tiwọn. Mo dẹ̀ wà very sure pé bàbá náà padà jáde, wọ́n padà sọ̀rọ̀. Mo wà very sure pé tó bá yẹ pé lórí ọ̀rọ̀ Saheed Shittu tí ìyá analyse yẹn ni o, tá a bá sọ pé ká analyse case yẹn dáadáa, bí mo ti analyse ẹ̀ síwájú yẹn ló ṣe máa lọ. Ẹ ó possible kí Sheikh Akéwùgbà Gold kan ti máa rí Saheed Shittu bí ọ̀tá wọn, nítorí pé kí ni? Ó ń bá ìyá sí ọ̀tá, ìpè báwo ló ṣe máa bẹ́ni tó jẹ́ close friend mi sọ̀tá tí màá rẹ̀ wá máa bẹ́ẹ̀ sọ̀rẹ́? Kò possible now. Ká dẹ̀ rí pé at the end of the day, lẹ́yìn gbogbo kìíní ti padà settle, táwọn dẹ̀ ti yọ kúrò nínú settings yẹn. Ó ti yé yín. Ojú òní tì wá. Ẹ bá mi drop opinion tí yín sí comment section. Ojú ìyá rí náà o. Ah, Ọlọ́run mọ̀mọ́ sọ wa o. Àwọn ọkùnrin gan ń bẹnu ayé yìí. Ẹ wo bá ṣe lọ sí kinní tán, ṣe pè wọ́n pé ok, jẹ́ sátì ẹ̀ mọ́ sọkọ mi. Kò tún wá tán síbẹ̀. Wọ́n ní pé wọ́n ti dàgbà, ṣùgbọ́n wọ́n bù bí ọmọ ọdún 8, bí ọmọ ọdún 8 lẹ́ni tó ti lọ sí close to 40 years. Ìyá tó ti wà ní close to 38. Wọ́n láwọn wá ṣẹ̀ṣẹ̀ dúró pẹ̀lú oògùn, pẹ̀lú lóríṣiríṣi, pẹ̀lú different treatment. Wọ́n nígbà tó wá ṣẹ̀ṣẹ̀ wá pé 44 years, tí wọ́n bù wọ́n ti wá ń lọ bí ẹ̀ tó ti matured, ẹ̀ ṣẹ̀ wá láǹfààní láti lè conceive. Ogun bẹnu ayé o. Tó bá rò pé tiẹ̀ pọ̀, tó bá tó gbọ́ tẹlòmíì, ó tún mú dìrí lẹ̀ pé ẹ jẹ́ kí n tó farabalẹ̀, kí n tó kọ́kọ́ yin Ọlọ́run náà, kí n sọ pé alhamdulilayi, according to àwọn mùsùlùmí, kí n sọ pé Olúwa ó ṣé o, Jésù ó ṣé o. Ogun bẹnu ayé. Ìyá mi wá sọ̀rọ̀ nípa social media. Wọ́n ní social media pé àwọn ọmọ tí tó jẹ́ pé wọ́n lè jókòó tíyàn kan báyàn sọ̀rọ̀ báyìí, wọ́n kàn mọ́ sọ̀rọ̀ ẹni àwọn lórí social media. Ìyá mi bọ́lọ̀ ń ṣe kọ́ náà, bọ́lọ̀ ń ṣe kọrin àjò social media nù o. Wọ́n láwọn ti gba award both home and abroad, more than 300. Ìyá mi, kódà kò sí tó kàn, kò sí tó kàn. Ṣé ẹ ti ẹ̀rọ àwọn ọmọ Gen Z wọ́n bá ti bọ́ sórí social media báyìí, they talk to anything talkable, they blast anything blastable, they don't even care. And ìgbà tí tẹ bá sọ pé ah, jẹ́ kí n arrest ilé, jẹ́ kí n gbélé mi ní parọ́ fún yín, placard lẹ́mọ̀ wò lọ́tún lọ́sí o, protest ni o, oppressor, oppressor. Ẹ̀yin Gen Z, ẹ jẹ́ àmọ́ take kìíní easy, ẹ jẹ́ àmọ́ take nǹkan easy. Ẹ̀yin náà wo àgbàlagbà nìyá, ẹ wo gbogbo ìrírí wọn. Mo wà very sure pé eléyìí tó ṣe sọ níbẹ̀ náà sọ yẹn, oríṣiríṣi experience, oríṣiríṣi ìrírí. Kọ́lọ́run ṣàánú wa. Tí mo fi like ìyá mi, màmá ìyá Alájà Kaola, ní bá ṣe dìde fún Alájì nígbà yẹn pé ah, Alájì Oríyọmí, pé ah, láyé, irọ́ ni, ẹ gbọ́dọ̀ release Alájì o, kíní kan tán dẹ̀ ń lọ tán bọ̀, tán dẹ̀ ń ṣe ipa takuntakun, tán dẹ̀ ń ta pa takuntakun nítòótọ́. So mo really gbé kudos fún yà yẹn láti gbà yẹn pé ah, no, no, this is a murder. Ẹ ti understand? Ọlọ́run máa ràn wá lọ́wọ́. Kò easy, àwọn èèyàn face different challenges nínú ayé. Ogun dẹ̀ ń bẹ nínú ayé. Tó bá rò pé tiẹ̀ pé ah, kíní tiẹ̀ pọ̀ ní kíni, tó bá gbọ́ tẹlòmíì, wàá mú dìrì lẹ̀, wàá mọ̀ pé Ọlọ́run sí ọ lóore, Ọlọ́run sí ọ lóore. Alájà Kaola, nǹkan yóò ní bàjẹ́, ojú ò ní tì yín.
Gbogbo ohun títẹ̀ ń kó jọ kò ní parun lójú yín. Ẹ lágbára Ọlọ́run, ẹ máa pọ̀ sí nínú ayé ni. Brother mi, bàbá mi Délé Adéyanjú Àgbàlẹ́tù, ojú òní ti ẹ̀yin náà. Thank you very much, mo really appreciate o, because àwọn nǹkan tẹ́ ń gbé wá, àwọn nǹkan tó ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ kan àbí méjì ni, láwọn tó bá fẹ́ kẹ́kọ̀ọ́ o, àwọn tó bá fẹ́ rẹ́kọ̀ọ́ kọ́ ń bẹ́ o, because kò sí gbogbo èèyàn ló máa reason the same thing. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló jẹ́ pé wọ́n máa rí nǹkan lẹ̀ báyìí, ọ̀tọ̀ ní tán. Ẹ mọ̀, brain sọ̀tọ̀ọ̀tọ̀, brain sọ̀tọ̀ọ̀tọ̀. Alájà Kaola, ojú òní tì í. Ah, ṣe rí pàtì bí wọ́n ti sọ pé wọ́n ní ọkọ tó fẹ́ àwọn sílé, tó dẹ̀ sọ pé òun nífẹ̀ẹ́ àwọn, dìtú pé nìyẹn ti sọ rí pé òun nífẹ̀ẹ́ àwọn, tó bá wá di pé ó bá fẹ́ bá àwọn ní nǹkan papọ̀, àwọn nílò láti sanwó. I need to pay him before he can have any intercourse with me. Ah, àwọn èèyàn bẹ́nu ayé o. As in, wàá gbowó lọ́wọ́ ìyàwó ẹ̀, ẹni tó pè níyàwó ẹ̀, wàá gbowó lọ́wọ́ ẹ̀ pé mo fẹ́ bá ẹ sùn, wàá ó nílò láti sanwó fún ẹ. Àwọn èèyàn máa ní experience inú ayé. Ẹ̀yin tèmi, abẹ́ẹ̀rí pé lè tó gbẹnu tán. Alájà Kaola sọ pé àwọn ń sanwó fún ẹni tó gbé àwọn sílé. Ẹ tiẹ̀ wá lélẹ̀ tó tún gbé nude wọn jáde, wọ́n sáà fẹ́ ọkọ lóríṣiríṣi different ọkùnrin, kò dẹ́ ṣe fault wọn tó ẹgbẹ́ kádàrà lọ́pọ̀lọpọ̀ gbà. Ó lágbára, ó lágbára, ojú òní tì wá.